Àwọn sáàmù kan bẹ, mo fi Ọlọ́run búra, mo fi sàárè tí máa wọ́sùn búra, téèyàn bá kà á, gbogbo tó ń ṣe yóò ṣe, ogun ayé ẹ̀ dẹ̀ máa sùn, ó máa lọ.
Irú sáàmù wo?
Àwọn sáàmù pọ̀. Ẹ wo orú tẹ̀ ń bá fẹ́ jáde láàárọ̀ ní ìsìnkọ́ ka Psalm 91. Èmi lẹ́ni tó jókòó ní ibi ìkọ̀kọ̀ gàgó tí ọmọ gbé abẹ́ òjìji Olódùmarè. Ó wà bẹ́ẹ̀ ní ti Quran, ó ní tẹ́ ẹ máa kà kẹ́ ẹ tó jáde láàárọ̀, bí wọ́n ṣe ń wọwọ́.
Wọ́n ṣe ń wo ìkan àtẹ́lẹwọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, ó ní ẹ̀mí gígùn, ó máa hàn bí ẹ̀mí kúkúrú máa hàn. Ẹ tí ó máa ní promise and faith, ọwọ́ wa ló máa ń wà. Tó bá jọ̀wọ́ ọkùnrin ni, ọwọ́ ọ̀tún ni la máa wò. Tó bá jóbìnrin, ọwọ́ òsì la máa wò. Ó ní mo fi hàn sọ fáwọn èèyàn pé ẹlẹ́ẹ̀lógún, ẹ lè fò lọ́sàn, ẹ lè fò lóru, ẹ máa tàka sọmọ ọlọ́mọ láàrin ọjà. Àwọn kan máa wú báyìí, àwọn tó ń kápò ráìsì yín tó yẹ pé ẹ lágbára, mọ́tò yẹ kó sítáàtì. Wàláì tàláì.
Wọ́n wá fọ́ ṣọ́ọ̀bù yín tán.
Wọ́n fọ́ ṣọ́ọ̀bù yín.
Tán lẹ̀ kó ráìsì wọlé lọ́nà
Wọ́n lẹ̀ kó ráìsì wọlé. Nígbà wọn kó nu mọ́tò, mọ́tò yẹ kó mú un fún ibẹ̀ ni wọ́n ti mọ̀ pé yóò bá lágbára. Òdì òdì làwọn èèyàn ń lo agbára sí ni. Agbára wà, wọ́n ń sì lónìí. Ọmọ kékeré ló lé wọn lórí oko wọn yẹn.
Àwọn Fúlàní agbébọn.
Náà àtàkà ẹ̀mí ló ṣe bá ń sí wọn mẹsẹ̀ ẹlẹ́sẹ̀ bù, wọn rẹ̀ sẹ̀ Fúlàní bù. Ọ bọ́ lọ́wọ́ ọmọ tí ń jẹ́rú. Ẹ sá sọ fún Sunday Igboho kọ́ mọ́ wà lé lásìkò yìí.
Kí ló dé, bàbá?
Ah, ṣe rí mọ̀jàmọ̀sá là ń máa kíkanjú lógun. Kọ́mọ̀ tí ì wà lé, kọ́mọ̀ ṣe kí ni?
Kó wọ́n wulẹ̀ wà lé báyìí.
Kọ́mọ̀ wà lé. Ilẹ̀ sì ṣe kí ni? Ó ń gbóná lọ.
Ilẹ̀ ń gbóná lọ́wọ́.
Kò gbóná ní à ń pọba méjì sọlẹ̀ tutù ní à ń pọba di ọba méjì. Ẹ̀yin ọmọ tó máa kí wọ́n máa pọba ni. Ohun tí wọ́n ń sọ náà ni pé ọba tẹ́ ẹ rò pé kó lóògùn tí ọba ti ní, ẹ̀yin òkú ìsìn ni yín nìyẹn. Ìsìn ṣé ẹ mọ̀ tẹ́ pè ní ìsìn?
Ìsìn wẹ́wẹ́.
Sìn wẹ́wẹ́.
Mẹ́ja.
Ọmọ ẹ yóò dáa fún yín. Tá a bá mú àgbọn, tá a bá fọ báyìí, tá a bá wá fi oyin síbì kan sí i, téèyàn bá fi ń pa ọwọ́ kó tó jáde láàárọ̀, wàláì tàláì, yóò máa rówó ni.
Omi inú àgbọn àti ṣíbí.
Torí ẹnì omi inú àgbọn àti síbí oyin kan.
Síbí oyin.
Àádàpọ̀ àádànúgò. Tí wọ́n bá ti wẹ̀ tán láàárọ̀ tí wọ́n fẹ́ jáde, ẹnìkan ọmọ bómi ṣe dénú àgbọn, èèyàn máa rówó ni. Kódà tó bá jẹ́ wípé wọ́n ń jí owó èèyàn, spiritual missing of money, tó jẹ́ pé ẹ kàn rí pé ìgbà míì bẹ mi mọ̀ ń mo ṣe sowó. Tẹ́ ẹ bá lọ sọ́jà, tẹ́ ẹ kó 10,000 lọ, gbẹ bá délé, tẹ́ ẹ wá ń calculate tẹ́ ẹ rà, ẹ rí i pé nǹkan 8,000 lẹ́rọ, 9,000, 1,000 máa miss. Àbí ìgbó lọ, àbí ìgbà change lọ́wọ́ ẹnìkan ni, ah, ó fún mi change o. Àbí ìgbà lọ́wọ́ ẹnìkan, àwọn olófin 500 padà ń bọ̀ bá sùn yẹn pàtì ni. So tí wọ́n bá fi fọwọ́ bẹ́ẹ̀, kò ní ṣẹlẹ̀ sí ẹni bẹ́ẹ̀ mọ́.
Kó tó di pé a máa bọ́ sórí ọ̀rọ̀ òwe yín, àwọn olólùfẹ́ mi máa fẹjọ́ yín sùn o.
Kí ni wọ́n wí o?
Wọ́n ní bàbá olóyin, ah, wọ́n nínú wọn le, wọ́n ní ṣe ni wọ́n máa ń bú àwọn lórí fóònù báwọn bá pè.
Ọlọ́run kọ́ bá a fẹ́ mo fẹ́ mo fẹ́, kọ́ bá a kọ́ mo kọ́ mo kọ́. Ọ̀pọ̀lọpọ̀ wá tí n bá ti sọ lórí oyin pé oyin tẹ́ bá fẹ́, tẹ́ bá ní ọ̀sà, ẹ lóyin àti ẹ̀kọ́ o, yóò lọ. Àwọn èèyàn wà á máa pè é pé àwọn ọ̀fẹ́ ìwé kankan o, ẹ ti kọ́ wa bí wọ́n ṣe ń lo oyin, oyin nìkan la fẹ́ àfẹ́wè. Mo wá ní èbó tó ṣe pẹ́ńsù ṣe rìsà àti wípé èèyàn ní gọ́gọ̀gọ̀ kọ́ mọ̀ mọ́ ọkọ̀ ìyá ẹ̀, nítorí pé kíyàwó ẹ̀ mọ́ bàá sá lọ. Mo ṣe àdódùn sínú ìwé yìí, ọba fi dóyàwó rẹ̀ kò ní dókò mí mọ́. Yes, ẹgbọ́ ẹgbọ́, ìwọ tọkọ rẹ sá kúrò nílé tó ń lọ mu tíìkì, ewé kan bẹ táwọn tó ń ta bí apalọ tí wọ́n bẹ fọ kọ́ọ̀pù, tẹ́ ẹ bá lọ mu tí ń bẹ̀, olúwa ọ̀dọ́ lọ́tì ni. Mo fi Ọlọ́run búra, ewé ẹyọ kan ni. Àtọ́ bá jẹ́ wòlíì tó jẹ́ àfà tí wọ́n fẹ́ olúgbòhùn, ó wà ń bẹ̀.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń rotuwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ Jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. À ń wá alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ìrìnkèrindò Ọlákúnlé Akọ́láọlé, a ti lọ káàkiri, a ṣàbẹ̀wò sọ́dọ̀ ọkùnrin kan tó jẹ́ pé ó lágbára láti bá àǹjọ̀nú sọ̀rọ̀. A ti rìnrìn àjò dọ́dọ̀ àwọn babaláwo, a ti rìnrìn àjò dé ọ̀dọ̀ àwọn wòlíì, a ti rìnrìn àjò dọ́dọ̀ àwọn ìyá mi tí wọ́n láǹfààní àti bá yín sọ̀rọ̀ lórí àwọn ètò wa. A ti lọ sígbó Olódùmarè, ṣe é rántí? Àdọ́dọ̀ àwọn oníṣègùn, àbí bẹ́ẹ̀ kọ́? Lónìí, ẹni tẹ́ láǹfààní àti bá pàdé lórí fídíò wa èyí tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, ẹni gba ojúmọ̀ ni tán kún fún ìmọ̀ nípa èlò ewé, egbò àtagbára ìbílẹ̀ Yorùbá. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV rèé. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú dédé wùyí o, gbogbo ẹ̀yin èèyàn lù. Sẹ̀sán Adéwùsì tá ń tọ́nà lórúkọ tèmi ń jẹ́, Bàbá Olóyin original tí mò ń gbé nílùú Ìyẹ̀sí Ọ̀tà, Bàbá Olóyin bus stop, Ìyẹ̀sí Ọ̀tà, nípìnlẹ̀ Ògùn.
Bàbá Olóyin bus stop. Àwọn kan sọ̀rọ̀, wọ́n ní bàbá mọ̀ ríran bóyá wẹ̀jú. Wọ́n ní bàbá òun ó máa ń bá àǹjànú sọ̀rọ̀ pàápàá, nítorí pé kò sí orí idán tí ìpamọ́ ní. Ṣé lóòótọ́? Torí ní tẹ̀mí mọ Bàbá Olóyin bus stop mọ́ ni pé kí wọ́n sọ bẹ́ẹ̀ ṣe lo oyin láti fi ṣèwòsàn tàbí já ewé àtegbò. Bàbá, wòlíì ní ni, àáfàá ní ni, pásítọ̀ ní ni, àbí ẹ̀yin náà pòfẹ́sọ̀ lẹ́yìn náà?
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin èèyàn ìlú. Èmi ò ń ṣàfà. Mi ò ń ṣe wòlíì. Mi ò ń ṣe babaláwo. Tó náà mi máa ń pè mí pé, "Ah, ẹ̀yin wà rí yín o, ọmọ yín kan, mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ fún yín." Kò sí bẹ́ẹ̀. Ṣe rí adáwọn àkàndá èèyàn kan tó jẹ́ wípé ewé àtegbò wọ́n mọ̀ dáadáa. Ewé àtegbò wọ́n mọ̀, wọ́n lè má jókòó tì. Bíbélì ìjọ tẹ wá, mo fi Bíbélì hàn yín, mo fi Kùránì hàn yín lórí tébù bí. Ó sì wà lára ń dì bí. Ṣe rí, ọlọ́mọ dààmú wa.
Àmín.
Ọlọ́mọ dààmú wa.
Àmín.
Ọlọ́mọ dààmú wa.
Àmín àṣẹ.
Káwa náà má dààmú ara wa. Ṣe rí ìwé méjì tí wọ́n kó sáyé, Bíbélì àti Kùránì, agbára wà nù ẹ̀.
Ọ̀pọ̀ èèyàn ò sì mọ̀ o.
Mo ò sì mọ̀. Àwọn sáàmù kan bẹ, mo fi Ọlọ́run búra, mo fi sàárè tí máa wọ́sùn búra, téèyàn bá kà á, gbogbo tó ń ṣe yóò ṣe sàn, ogun ayé ẹ̀ dẹ̀ máa sùn, ó máa lọ.
Irú sáàmù wo?
Àwọn sáàmù pọ̀. Ẹ wo orú tẹ̀ ń bá fẹ́ jáde láàárọ̀ ní ìsìnkọ́ ka Psalm 91. Èmi lẹ́ni tó jókòó ní ibi ìkọ̀kọ̀ gàgó tí ọmọ gbé abẹ́ òjìji Olódùmarè. Ó wà bẹ́ẹ̀. Ní ti Quran, ó ní tẹ́ ẹ máa kà kẹ́ ẹ tó jáde láàárọ̀. Àwọn babaláwo náà ní tiwọn. Ẹ wò, tẹ́ ẹ bá sọ pé Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní, ó níṣẹ́ tó ń ṣe. Èmi ò gbójú mi sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olúwa wá. Èèyàn gbọ́dọ̀ kárù yẹn láàárọ̀ kébí ọ̀pá. Èmi ò gbójú mi sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá?
Tó bá níṣẹ́ lọ́wọ́, ibi ò ní pa á.
Bí ò bá ní, wọ́n ṣàánú ẹ̀ ní, torí tí kìtọ̀ pẹ̀lú ṣàánú àfọ̀mọ́. Àwọn kankan mi ń bẹ tó jẹ́ wípé kì í ṣoògùn. Tẹ́ ẹ̀ bá jí, tó bá mọ àwọn gbólóhùn kan tí wọ́n bá sọ ní ìsìn wípé èèrà tó ń rìn nílẹ̀ kò ń ṣe wàhálà kó tó jẹun. Ṣé èèrà ń ṣe wàhálà ni?
kó tó jẹun àárọ̀ rẹ̀.
Àwọn náà wọ́n ṣiṣẹ́ náà, ṣùgbọ́n kò ní láti ṣe wàhálà tó rí ní tí ó jẹ.
Ẹyẹ ojú ọ̀run, wàhálà àwọn òtótọ́ mi èèyàn.
Kò tó, bẹ́ẹ̀ ni òtún.
So ńgbà tó lọ́n wá ṣe báyẹn, wọ́n ní àwọn ọmọ kìnìún ọmọ ṣalẹ̀ ló jẹ, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n ẹni tó bá gbẹ́kẹ̀lé Olúwa ńkọ́, kò ní ṣalẹ̀ ìní. Lẹ́jọ́ bá kú, yóò ti yí àwọn èèyàn tó ń mọ̀ sọ bí ẹ ṣe jẹ́ láàyè yẹn nìyẹn.
Ẹ̀yin ṣe wòlíì?
Mi ò sáfà.
Ẹ̀yin sáfà.
Ṣe babaláwo.
Ẹ̀yin ṣe babaláwo.
Bẹ́ẹ̀ni. Àbúrò mi ká pè mí, ó ní àwọn ìwọ́n ń yọ lẹ́nu, bàbá olóyin wá sí ní nǹkan mi lórí afẹ́fẹ́ o. Àwọn kádìlẹ̀ Èkó, wọ́n lọ ròyìn, wọ́n lọ ràwé ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n ní, ṣé babaláwo ní èmi ṣe babaláwo sọ́nsẹ́gùn bílẹ̀ ní mi ṣe gbẹ̀ sádà ń sẹ́ni nítorí wá wí kẹ́ wá ti à pè mí báyìí. Ṣùgbọ́n mi ò sábà jó nǹkan, èmi ò jó nǹkan. Gbogbo àtọ́dẹ̀ wàá mọ̀ pé mi ò fún ní nǹkan dúdú. Wọ́n mọ̀ yìí pé mi ò fún ní nǹkan dúdú, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ làgbọ́n mọ́mọ́ tí mo lè fi ṣe, tẹ́ bá mú ọ̀sán àgbálùmọ̀ lọ́wọ́, mọ́mọ́ tí mo lè fi ṣe.
Mo sì ń bọ̀ lórí àwọn èso àtàwọn ewé egbò wa yìí, torí mo rí i pé ẹ ti kọ oríṣiríṣi ìwé èèyàn sì ń dùúrà.
tó pọ̀ rẹpẹtẹ. Yes, bẹ́ẹ̀ ni.
Táwa náà tiẹ̀ ti ní i lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Tá a sì ń kà á.
Bẹ́ẹ̀ ni.
Tá a sì rí i pé
Ṣé kí n mọ ìwé mi jáde?
A tiẹ̀ sì ń bọ̀ lórí ẹ̀.
Ok, mo ń gbọ́.
Bàbá, àwọn kan tún pé ẹ máa ń ríran, ẹ sì ṣe wòlíì.
Mi ò ríran.
Ṣóòótọ́ ni?
Ẹ tó kàṣẹlẹ̀ ni pé Ọlọ́mọ dààmú wa lẹ́ẹ̀kan sí i.
Àmín.
Ọlọ́mọ dààmú wa lẹ́ẹ̀kan sí i. Ọlọ́mọ dààmú wa, mo sì ń tẹnu
Àmín àṣẹ.
Èmi máa ń sọ fáwọn èèyàn pé èmi ò ń woṣẹ́. Ìyá kan wá dọ̀ mí jọ kan, tó bá wá mi ń sọ̀rọ̀, mo á mọ̀, ìyá ẹ pẹ́ o, mo ti dáyàn lóhùn láàrú darí, mo fẹ́ sùn. Ó dẹ̀ kejì, ìyá yẹn tún wá, mo ní à èmi bí sí i gbẹ̀tí ń jọ́ tó bá ti sọ pé kí ìyá wá, ìyá òun kò meet appointment yẹn. Mo wá níjọ́ kan tó tún padà wá, bẹ̀ kò ń bínú o. Ìyá yẹn wá dé, nígbà tó dé, mo tún wá jí mi bí mo sùn sí láago 3 ọ̀sán, tẹ́mi ti dáyàn láàárọ̀ tán, tẹ́mi ti sùn. Oyin tí wọ́n bá fẹ́ tààtì gbẹ, mo gbé bí mo ti kó bí mo ti kó lọ bòmí bẹ̀tà fi bí sọ́fíìsì. Ìyá yẹn wá dé, ló bá tún pẹ́ dé. Mo ní ìyá, mo máa ń sọ fún yín o, ẹ máa ń pẹ́ dé àádá aago 12, aago 11 àárọ̀, ẹ tún dé láago 3. Ó lòun lọ rí ìyá kan bì kan ni. Ìyá wo ó dáko ẹ̀. Mo sì àtó ń tẹ ẹlẹ́dẹ̀, ó ní ìyá ẹlẹ́dẹ̀ kọ́ o, ah, ó ló ṣègùn ìbílẹ̀ ni o, ah, ó ló gbóná, ó ní sẹ̀sán. Tó o bá tí ì mọ bí wọ́n ṣe ń sọ fíṣàn lọ́kọ́ o. Ẹ tí o bá ríran ò lè jẹun Nàìjíríà. Tó o bá lè sọ fíṣàn fún yàn, kó o sọjọ́ tí ó jẹun, jọ́ tí ó kú, jọ́ tí ó gbéyàwó. Wọ́n ní kó lè tó báyìí ló lè jù ẹ lọ. Ó ní táwọn wá kinu ẹ tó lè sọ fíṣàn fún yàn pé ọkọ rẹ máa ṣe báyìí lónìí, kó dẹ̀ ṣe, ìyàwó ẹ máa ṣe báyìí. Mo níyà, gbogbo eléyìí àwa ti eré orí igi àsìkò ọmọ ẹ̀dùn ni. Mo ní ìyá, ṣé kí n sọ fíṣàn fún yín ni? Ó ní n sọ. Mo níjọ́ tẹ̀ tí wọ́n tẹ̀ mẹ́ta, tí n bá wá, tí n bá ní mo bí sí ẹ máa ń lọ, tí n bá ní mo bí sí ẹ máa ń lọ, bẹ́ẹ̀ inú yóò da àjẹ́ náà ń pè ládùúgbò. Ó lóun. Mo ní bẹ́ẹ̀ ni, ibi mo jókòó sínú jókòó bí. Mo ní ìyá, èèyàn mẹ́ta lẹ bájà kẹ́ tó kùn ní láàárọ̀ yìí. Ó lóun. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní èèyàn mẹ́ta lẹ bá jà. Mo ní ẹ̀ tí ì gbọ́ tán o. Mo ní dáàdì kan bẹ lọ́wọ́ yín, èèyàn 10 lẹ kọ́kọ́ rẹ̀ sínú ìwé tẹ́ ẹ dẹ̀ sọ wípé ẹni bá sọ̀rọ̀ mọ́ tẹ́ fi jáde láyé.
Káì.
Ó kúnlẹ̀, ìyá yẹn jù mí lọ lọ́jọ́ orí o, ó ti wọ bí 80 years. Ìyá yẹn bá kúnlẹ̀, ó dẹ̀ lóòrí físàn, olóòkì ń wọṣẹ́ táńtọ́ lọ́rùn, ó dẹ̀ lóòkì ń wọṣẹ́. Ibi èmi jókòó sínú, ìyá bá jókòó bí lọ́ba sí gèlè rẹ̀ ó fi sórí tébù. Mo ní ìyá ẹ̀ tí ì gbọ́n kankan o, àkọ́bí yín mu tí kì í ni.
Àkíkà.
Mo lákọ̀ọ́bí yín ọtí ló mú kí, kódà Amẹ́ríkà lọ ẹ̀kọ́ wà, ó mu tí kì í ni. Ó dẹ̀ lóòkì ń wọṣẹ́ táńtọ́ lọ́rùn. Mo ní kò sí. Ìyá bá sá wà, ọ̀rọ̀ tó bá wá àṣàyànjú ẹ̀. Níjọ́ tí ìyá máa padà wá, ọba mú ọmọ ẹ̀ wá. Ìgbà tó máa mú ọmọ wá, èmi dẹ̀ bí sí àlejò pọ̀ lọ́dọ̀ mi, mo gbé bí ń gbà yẹn. Mo á pe ọmọ kan tí mo ti kọ́ bí wọ́n ṣe ń wọ ọwọ́, bí wọ́n ṣe ń wọ ọwọ́ yẹn, ọ̀nà mi nìyẹn lọ́dọ̀ Indian train tí à ń pè bí wọ́n ṣe ń wọ ọwọ́.
Wọ́n ṣe ń wo ìkan àtẹ́lẹwọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, ó ní ẹ̀mí gígùn, ó máa hàn bí ẹ̀mí kúkúrú máa hàn. Ẹ tí ó máa ní promise and faith, ọwọ́ wa ló máa ń wà. Tó bá jọ̀wọ́ ọkùnrin ni, ọwọ́ ọ̀tún ni la máa wò. Tó bá jóbìnrin, ọwọ́ òsì la máa wò. Bẹ̀ tó bá dé sí èka máa wo méjèèjì. Èmi wá bí sì mo ní kọ́ ọmọ yẹn lọ so ti chọ́ọ̀jì dé, ọmọ yẹn lòun ti chọ́ọ̀jì wá bá ń wo ọwọ́ fún wọn. Ìgbà tí wọ́n ń wo ọwọ́, tí wọ́n ń wo ọwọ́ báyìí, mo ní kí ló máa mú o. Mo tan jẹnẹrétọ̀ fún wọn, mo lọ ra minerals, mo ṣe gbogbo ẹ̀. Owó tá a sọ tí ọmọ yẹn ń wo ọwọ́, bẹ́ẹ̀ mi ṣe tún dàlejò lóhùn, mo wá mú oyin lórí tébù, mo wá tún padà.
Mo wá ń sọ wípé sọ ti sọ eléyìí, ó lóun ti sọ eléyìí ńkọ́, òun ò tí ì sọ.
Láì wò ká ẹ̀yin ò sì wọ́wọ́ ẹ̀ kàn ń kọjá lọ sí.
Èrò mò ń wọwọ́ náà Mò ń wọ́wọ́ tó tẹ́ fún ọmọ yẹn.
Ok, ń bá wò, ok.
Èmi wá mọ́jà nulẹ̀ máa ní àṣọ sọ eléyìí fún ọ, lóun ti sọ. So ti sọ ẹ̀mí gígùn, ó ti sọ ti owó, èyí promise and faith, gbogbo lóun ti sọ. Màtíbọ̀ yẹn máa sọ̀rọ̀ bá ní gbogbo tẹ́ ń sọ tí ẹ̀ jọ mí lójú, màmá mi ti ṣáájú mi wá bíi ah, ó ń ṣe bí màmá mi ti ṣáájú wa. Mo sọ which is pé màmá ẹ̀ ló sọ̀rọ̀ tá à ń sọ fún ẹ, ọgọ̀ púpọ̀. Olóbìnrin gbẹ létí ìjẹta. Ó dẹ̀ mú tí ètò gógọ́tà. Mo nígbà mú ìwé Amẹ́ríkà wá, ó lóun mú tí lọ́wọ́, olórí burúkú ara ẹ̀. Ìyá ẹ̀ bá bi léèrè pé ṣé tòótọ́ ni? Ó ń bọ̀ fẹ́ wọ bí ọ̀gá fẹ́ tó rí òkè, ó dọ̀bálẹ̀ gbalaja ni. Ó ní tòótọ́ ni, torí pé ìyá ọmọ gbogbo tí mo sọ oníyà rẹ̀ ló tó yẹ ẹ lọ sọ fáwa. Wọ́n mú òwe pé wọ́n fẹ́ help ẹ̀ lamẹ́ríkà, ó lóun mutí lọ́wọ́ o. Ẹ sọ fún wa pé mò ń mutí lọ́wọ́. Mo ń ṣe màmá ẹ̀ náà ló sọ yẹn fún wa. Obìnrin gbọ́ olótí ìjẹta ń gbọ́ mutí tó já gọ́tà, ṣé màmá ẹ̀ náà ló sọ yẹn? Ó ní rárá sà, rárá sà. Àtún sọ̀rọ̀ míì lé lórí. Ìwọ ọmọ tó ń wò ká gbowó mọ́tò tiẹ̀ máa lọ ilé olé búkú lélẹ̀. Lọ́ba rẹ̀ ó sọkọ́ ni, ó wá ń sọkọ́ ló ń ké bẹ́ẹ̀ máa sọ wẹ̀, "Daddy, ìjà ẹ̀pù ẹ̀, ìjà ẹ̀pù ẹ̀, ẹ̀pù wèrè tó ti ṣe ẹ̀pù rẹ̀." Bẹ́ẹ̀ bá sàtúpà bẹ́ẹ̀ tí ń wò ká lọ, àlejò pọ̀ fẹ́ mi bẹ́ẹ̀ mo máa ń gbé bíi bí náà ń sùn tá à ń tí jí. Bẹ́ẹ̀ bá sàtúpadà wọlé pé ìjà ẹ̀pù ẹ̀, daddy. Mo ń sẹ́ tó náà wò believe, ó ní àwọn lọ́sọ̀rọ̀ fún wa, àwọn olùtí believe ẹ tó dọ̀bálẹ̀ fún wa ni. Bẹ́ẹ̀ bá padà wá, bẹ́ẹ̀ bá tún wá ń sọ àwọn kankan fún, wọ́n ń sọ àwọn kankan fún, ọ sábà believe. Ìyá bá sọ wípé àwọn tó ń bára ilẹ̀ wípé ń máa fẹ́ kọ́ òun ò wá sọ fóun mọ́, òun ló jẹ́, òun ló yẹ kó wọ́n jẹ́ contractor, kó wọn máa bá wọn kọ́lé, kó náà máa rí tóun. Òun wá bá wọn ralẹ̀, wọ́n ń kọ́ lẹ́yìn òun. Ó ní owó kọ́ ọmọ lòún kọ sínú diary tó ń kọ́ pé èèyàn 10 sí. Òhárọ̀ ọjọ́ yẹn, èèyàn mẹ́ta lòún bá jà lóòótọ́, kóun tó kó ń gbèsà, kóun tó wá bí olóde lóò kí ń wo sẹ́gun mi ìráyè ẹ̀.
Ẹ báwo lẹ ṣe wá ń rí àwọn nǹkan wọ̀nyí? láì ṣe wòlíì.
Ẹ tó fẹ́ pé mo kẹ́kọ̀ọ́ díẹ̀ nípa India. 1974 ni mo ti mọ tí wọ́n pè ní India, tí mo ti mọ tí wọ́n pè kẹ́hìn pé agbára India. Secondary school ni mo wà tí wọ́n ti ń mú lẹ́tà wá fún mi ní Ìgbélé Grammar School tí mo wà 1974 sí 75. Mo ti máa gba lẹ́tà a ní postal agency tó jẹ́ wípé wọ́n máa pé ta ló ń jẹ́ Sẹ̀san Adéwùsì o, àmọ́ ń gba talisman gbà yẹn. So wọ́n sàwọn ìlànà akẹ́kọ̀ọ́ kan wẹ́rẹ́wẹ́rẹ́ kan. Ẹ rí i pé India ò kì í gbá bọ́ọ̀lù.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ wọ́n lè score 1,000 goals ní ìsinyìí.
Ẹ wọ́n ti gbà náà rí o, kì í ṣe pé.
Nígbà kan náà ni nígbà wọn tí wọ́n jẹ́ wọ́n gbà ṣé ń gbẹ́ ṣé ẹ̀rí MB sport wọ́n máa kẹsẹ̀ wọ́n náyàn pa ni. Yes, wọ́n na ẹ bá díjọ́ gbẹ̀sẹ̀, wọ́n náyàn pa ni, mo fi jẹ́ wọ́n ṣe sport mọ́. India ò sí ní sport. Mo rí táyì kan give comment ìjọ kan tí mo sọ nǹkan tó jẹ́ ẹ wọ́n tún fẹ́ ṣe sport, mo pè India mi yẹ tó bá kú lórí field. Àwọn kan sọ pé òṣoògùn oògùn wà, wọ́n pè nìkan Lẹ́kan Sàlámì. Ṣe é gbọ́ rí?
Mo ti gbó kan rí.
Lẹ́kan Sàlámì Stadium wà.
Ẹ̀ ńlẹ̀ Ìbàdàn.
Nílẹ̀ Ìbàdàn. Ṣe rí táwọn ICC Shooting Stars tí wọ́n bá fẹ́ gbá bọ́ọ̀lù, òun ní bàbá àṣàlẹ̀ wọn. Ó wá ní onílù kan, bàbá yẹn ó máa lu ìlù, àwọn opponent tí wọ́n bá fetí kọlù wọ́n mọ̀ gbàgbàkúgbà ni.
Égbèlèjé o.
Ṣẹ́ni òṣoògùn?
Oògùn gùn.
Ogun Lẹ́kan Sàlámì, wọ́n ṣe stadium kan, wọ́n pè Lẹ́kan Sàlámì ládàmọ̀sìngbà, wọ́n pè ní Lẹ́kan Sàlámì Stadium. Ẹgbẹ́ ìrìnà tó bá jẹ́ ọmọ Ìbàdàn, àwọn football team. Òun wá ní bàbá kan bẹ́ẹ̀, bàbá alákàrà ní pé bàbá kan kan yóò máa lu ìlú báyìí o. Ṣe rí ìlú tó ń lù yẹn, àwọn apá kejì tí wọ́n bẹ fi etí kọ́ ìlú yẹn, wọ́n máa gbá bọ́ọ̀lù dànù. ICC, ẹ máa gbá ICC Shooting Stars, àwọn máa ń wí nìní torí bàbá yẹn bí wọ́n fẹ́ gbá bọ́ọ̀lù ní Amẹ́ríkà, bàbá yẹn ó tẹ̀lé wọn lọ. Àṣírí wà nílùú yẹn ni.
Àkíkà, wọ́n ti parí iṣẹ́ sórí ẹ̀.
Ẹni òṣoògùn.
Ó dà bàbá, pẹ̀lú bí Yorùbá ṣe ní àwọn nǹkan agbára wọ̀nyí, tìlú ò sì rọgbọ nísìnyí báyìí, gbogbo alamọ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn.
Èmi ẹ̀ pa ọba méjì níjẹta. Ẹ gbọ́ròyìn ni.
Bẹ́ẹ̀ ni.
Ìsọ̀bánu.
Méjì lẹ́ẹ̀kan oṣù.
Lẹ́ẹ̀kan so ẹ wọ́n gbé ẹ wò níjọ́ tí mo sọ tẹ́ ẹ wá bí tí mo ní ẹ dìde, ẹ jókòó, wọ́n gbé ẹ wò ní ọba kan ó lọ kí ọba Aláàfin Ọ̀yọ́, ó lọ kí ọba kan lẹ́kọ̀ọ́, ẹnìkan bí ọmọ ìta tó dẹ̀ lágbára ni. Òun wá ń kọjá wájú ìta, ó wá ń pe ọba yẹn ló kọ, mo fọkọ bu ẹni yẹn láṣìírí.
Lọ́ba ń pe ọba yẹn ló kọ, ọba ń pe ee lágbájá o, Aláàfin Ọ̀yọ́ dẹ́ wà pẹ̀lú Aláàfin tó gbẹ́sẹ̀ ni ọba wà pẹ̀lú ọba yẹn. Lọ́ba ní ìwọ mọ̀ gọ́ o, ṣé ọba náà ló ń pè ló kọ báyìí? Ó ń pè ló kọ lọ́ba ní, ó ń pè ló kọ lọ́ba ní, kí ló wá kàn yín bẹ́ẹ̀? Ó wojú yìí ni èmi mọ̀ lálàáfin Ọ̀yọ́. Lọ́ba nígbà náà nǹkan sí mi wọ́ Ọ̀yọ́ ni. Lọ́ba lọ́kọ́lẹ̀ mẹ́kọ́ dẹ̀ mọ́ yàgbẹ́ sára ẹni ẹ bẹ́ẹ̀ sì yàgbẹ́ sára ni. Ẹ̀ ń bọ̀, ọba bẹ́ẹ̀ sì yàgbẹ́ sára. Wọ́n gbé dé Ọ̀yọ́ tó ní sẹ́mi wá sọ́yọ́ ni. Wọ́n gbé ẹni yẹn dọ́yọ̀ kó tó má yàgbẹ́ mọ́. Sẹ́tẹ̀ tó gbókú rẹ fẹ́ sọ ni àbí mi? Ọ̀rọ̀ pọ̀. Ẹnìkan tó lọ jẹ́ àpò ẹ̀wà, ńgbò jẹ́ àpò ẹ̀wà, ó délé rẹ̀ tán, ó fẹ́ sọ àpò ẹ̀wà, kò lè sọ mọ́.
Kai.
Ó lọ jí ni o, ńgbò délé ẹ̀, ó fẹ́ sọ, kò bá lè sọ mọ́.
Ó ti glue mọ́ lórí.
Ó di gúlù lórí. Ọwọ́ ake fún àwọn àdúgbò, ẹ dákun ẹ sọ mi, wọn ò rí sọ. Ọba lọ police station. Ńgbò dé police station, lágọ̀ọ́ ọlọ́pàá pé ẹ dákun ẹ gbà mí, àpò ẹ̀wà yìí o, àsìkò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ láwẹ̀ mo jí ni, àmọ́ fẹ́ sọ mi ìlé sọ mọ́, ẹ sọ mi débi mo ti jí àpò ẹ̀wà. Làwọn yẹn bá sìn lọ sí ibi tó ti já àpò ẹ̀wà. Nígbà wọn débẹ̀ lẹ́bàá ní àpò ẹ̀wà táwọn ti ń wà ní ọrùn dé yìí. Ìwọ̀n ẹ̀dẹ́kun mọ́mí ẹ̀ mọ́ bínú kankan. Ọlọ́pàá náà bá bẹ̀bẹ̀ ní mọ́mí ẹ̀ wá bá wa sọ sáwà la gbèrú ni.
Ń sọ nǹkan ẹ̀.
Yóò sọ nǹkan ẹ̀, ó lè dá sọ mọ́ torí náà mi bí ọlọ́pàá wa ràn mí lọ kó máa ń bẹ̀ yín ká lè ráyè sọ, ká lè ráyè sọ, kẹ́ ẹ dákun.
Kó lè dàrú sọ.
Mo ní lè dá sọ mọ́ ni o. Ní wọ́n bá sọ kalẹ̀ sá, àwọn tí ń ṣètùtù bí ẹja wà lọ́pàá, ó ní lè sọ pẹ̀lẹ́, kò lè sọ. Ó ní mo fi hàn sọ fáwọn èèyàn pé ẹlẹ́ẹ̀lógún, ẹ lè fò lọ́sàn, ẹ lè fò lóru, ẹ máa tàka sọmọ ọlọ́mọ láàrin ọjà. Àwọn kan máa wú báyìí, àwọn tó ń kápò ráìsì yín tó ẹ pẹ́ ẹ lágbára, mọ́tò yẹ kó sítáàtì. Wàláì tàláì.
Tán wá fọ́ ṣọ́ọ̀bù yín.
Wọ́n fọ́ ṣọ́ọ̀bù yín.
Tán lẹ̀ kó ráìsì wọlé lọ́nà
Wọ́n lẹ̀ kó ráìsì wọlé. Nígbà wọn kó nu mọ́tò, mọ́tò yẹ kó mú un fún ibẹ̀ ni wọ́n ti mọ̀ pé yóò bá lágbára. Òdì òdì làwọn èèyàn ń lu agbára sí ni. Agbára wà, wọ́n ń sì lónìí. Mo ṣe program kan, mo ní wọ́n mọ̀ ká ta sí yàn kátàkà gbòòrò wọ́n mi o. Ọmọ kékeré ló lé wọn lórí oko wọn yẹn.
Àwọn Fúlàní agbébọn.
Náà tàka ẹ̀yìn mi ló ṣe bá ń sí wọn mẹsẹ̀ ẹlẹ́sẹ̀ bù, wọn rẹ̀ sẹ̀ Fúlàní bù. Ọ bọ́ lọ́wọ́ ọmọ tí ń jẹ́ eru.
Ó mà ṣe o.
Ọmọ ṣe o, ọmọ ṣe o.
Ṣé ẹ rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ńgbà ni tí àwọn èèyàn gbàgbọ́ púpọ̀ nínú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pé yóò kó àwọn dé ilẹ̀ ìlérí, tọrọ ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn sì ń tẹ̀lé lẹ́yìn pẹ̀lú ìgbàgbọ́ pé àdúpẹ́ àrí mẹ̀sáyà tuntun, ṣùgbọ́n tó jẹ́ ìyàlẹ́nu fáwọn èèyàn lọ́jọ́ táwọn ọlọ́pàá DSS àtàwọn sójà ya bolé ẹ̀,
Ibi tí mo wà tí mo ti ń gbọ́ náà nì.
Tó sì fẹ̀yìn bẹ́lùgbẹ́ sá fún ẹ̀mí ẹ̀, sàsálà fún ẹ̀mí ẹ̀.
Bó ṣe Sam mẹjàmásálà máa kíkanjú lójú.
Ó jẹ́ káwọn èèyàn kan máa wò pé ah, ó mà ṣe o.
Àbí òṣoògùn.
Àbí òṣoògùn mọ́.
Oògùn wà. Ara ipa tó kóun náà ló jẹ́ kí Bọ́lá Tinubu dórí àga. Àánú ojú tó já fọ́ bojú ni.
Kai.
Yóò dé kán bá jáde tó bá ní kì í ṣe Sunday Igboho, ọ̀rọ̀ wàhálà yẹn ló jẹ́ kí wọ́n gbé fún Yorùbá. Yes, dada ò lè jà, ó lábúrò tó gbójú. Dada kò lè ṣe kí ni.
Kò lè jà, àmọ́ lábúrò tó gbójú.
Tó gbójú.
Kíkà.
Bí ọba sí Sunday Igboho tí Yorùbá lè sàn, ọba bọ́ tàǹgbà yẹn, ee Yorùbá lè sàn kíní kan ibẹ̀ ebe aláwọ̀ ògbéjọba lẹ̀, wọ́n lẹ́rù ń bá àwọn bẹ́ẹ̀ gbọ́n àwọn ṣe balẹ̀ jẹ́ tó pé tí ẹ̀yà mi bá bọ́ bẹ́ẹ̀ àwọn sọ̀fà o. Ńgbà tó di pé gbogbo ẹ̀ kú díẹ̀, ebó kọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì, ẹni ó wà ń bẹ̀ ló sú òun, ó lóun ó dẹ̀ fi pò lẹ̀ lásán lẹ pé. Ó ní bẹ́ẹ̀ bá yọ mí lẹ́nu jù bí ńdẹ̀ sá lọ nìjẹ́, torí bí tẹ́mi wà tí ń gbóná mọ́ mi, ṣé lásán ló ń gbóná mọ́? Ṣé ló mo béèrè ní o? Àwọn landlord ní kíní kan lẹ́kọ̀ọ́ tí wọ́n bá fẹ́ léèyàn jáde ńlé, wọn ò ní ìdà tí máa fa ẹgbẹ́ táwọn yẹn ṣe ní wọ́n máa lọ gbé lọ kóòtù, wọ́n máa sọ wọ́n bá ṣiṣẹ́ nù lẹ̀kùn yín lábẹ́lẹ̀, tẹ́ ẹ bá déjọ́ kejì ilé yẹn ó rùn sí, yàrá yẹn ó rùn sí, lẹ́yìn àwọn kẹrù kúta, ẹ máa lọ há ẹrù yẹn, yẹn máa ẹrù ẹ̀ kí lẹ́kọ̀ọ́, èèyàn máa ẹrù ẹ̀ kí. Ìyàwó mi sọ padà lù àbọ̀ padà sọ́run mi tí ń fi rí lé mi, owó yóò tí ì pé o, bóyá ọdún 3 lẹ́sàn tẹ̀ tí ì lọ́dún kan tán, ilé yẹn ó rùn sí yín ni. Ibi tí wọ́n wà lọ́hùn yẹn ó rùn sí ọ náà ni ní wọ́n fi sọ pé àwọn àfi bẹ́ẹ̀ lẹ̀ tí wọ́n fẹ́ fi lẹ̀ lójúbọ̀rọ̀ ni.
Ọmọ Èkó ò lóògùn, Èkó ò ní bá ń lérí oògùn, àmọ́ lè ta ojú àgbàrá ojú omi fún 100 million, 200 million. Wọn ò lóògùn o, sóògùn ni Èkó, wọn ò lóògùn sẹ́ẹ̀, àmójú àgbàrá ojú rà 200 million.
Orí omi.
Orí omi, wọn á ní kẹ́ wà náà 200 million, ẹ wà tí wọ́n wá 100 million tẹ́ fi ilẹ̀ kẹtọ́ ẹsẹ̀ máa kọ́. Kò ń sóògùn ọmọdé àti yodó kò ń jara wọn yàn ni. Iṣẹ́ parí lórí ìyẹn nìyẹn. Yóò bẹ́ẹ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Ó dáa bàbá, Sunday Igboho Tá à ń bọ̀rọ̀ ẹ̀bọ̀ yìí ní ìsìn.
tá à ń sọ lọ. Ẹ sá sọ fún Sunday Igboho kọ́ mọ̀ wálé lásìkò yìí.
Kí ló dé bàbá?
Ah, ṣe rí mọ̀jàmọ̀sá là ń máa kíkanjú lógun. Ṣe rí ọ̀rọ̀ MKO Abiola, bàbá kọ́ ló ń fọ̀run kẹ́ Chief MKO Abiola, ńgbà tá à ń sọ̀rọ̀ June 12, wọ́n ní wọ́n fẹ́ gba béèlì, wọn ò rẹ́ni gba béèlì. Alhaji Lamidi Adédìbú, ẹnìkan ṣoṣo sẹ́ ń pè ní ìdá mẹ́rin Ìbàdàn àbí nǹkan, ó wá lọ gba béèlì Abiola. Kò sọ̀rọ̀ tí etí rẹ̀ ọ̀gbọ́n tán. Ó wá ní ẹni tó bá mọ ibi tọ́rọ̀ ó jà sí, ọ̀tá ọlọ́rọ̀ ni, ẹ jẹ́ ń gba béèlì ẹ, tó bá jáde tán àmọ́ tó tún kù. Professor Wọlé Ṣóyínká máa sọ pé he who fights and run away, run away to fight another time. Professor Wọlé Ṣóyínká ló ń sọ̀rọ̀ yẹn. Wọlé Ṣóyínká ń gbà June 12 náà sá lọ o. Ó wá ní ẹni tó jà tó sá lọ, kò sá lọ o, ó sá lọ kó lè ní okun àtagbára láti tún padà wá jà.
Bí àgbò tó tàdí mẹ́yìn tó lọ rí mágbára wá.
Mẹ́yìn. Wọ́n lọ má gbára wá. Alhaji Adédìbú ní ẹjẹ́ àgbà béèlì ọkùnrin yìí o. Kò sọ wọ́n sàtìgbà béèlì kábíọ́lá jáde, làbíọ́lá náà bá lòun náà jáde mọ́. Ó ní gbẹ̀tọ́ mi ni o, ìyókù ó di sórí tó nígbà tí wọ́n sọlọ sọ́bọ̀ bàbá Abíọ́lá, MKO Abíọ́lá, bàbá kú síbẹ̀ ni o. Gbogbo àwọn tí wọ́n ti wá ń bú Adédìbú pé ọ̀tá Yorùbá, ọlọ́ ń gba béèlì, ọlọ́ ń ṣe kinní kan, bàbá fọwọ́ lẹ́rán bá dàbá yìí pé ẹni tó bá mọ ibi tọ́rọ̀ ó jà sí, ọ̀tá ọlọ́rọ̀ ni. Ọ̀rọ̀ ti Chief Sunday Igboho kó jókòó ẹ̀ lamẹ́ríkà. Àwa máa sòkú ọdún 10 nìbàdàn, a máa ń sòkú 20 ọdún. Tó kù bá ti kú, kọ̀ panana kẹ́ ẹ sáré sòkú kọ́mọ̀ torí òkú wálé o. Bí yàbá kú lẹ́yìn ọdún 10, bọ́mọ kan ọ̀bà tí ì méèkì ẹ̀ àbí ó ti méèkì ẹ̀ tẹ́sí ọ̀bà tí ì pè, wọ́n á máa sòkú 20 ọdún bàdàn lọ́dọ̀ tiwa. Wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́, wọ́n ń ṣe ńlẹ̀ Yorùbá. Òkú màmá rẹ̀ kọ́mọ̀ tí ì wálé, kọ́mọ̀ tí kíni?
Kó mọ̀ wulẹ̀ wálé báyìí.
Kọ́mọ̀ wálé. Ilẹ̀ sì ṣe kíni? Ó ń gbóná lọ.
Ilẹ̀ ń gbóná lọ́wọ́.
Kò gbóná ní àpọ̀ ọba méjì sọ́lẹ̀ tutù ní àpọ̀ ọba ọba méjì. Ẹ̀yin ọmọ tó máa kí wọ́n máa pọ̀ ọba ni. Ohun tí wọ́n ń sọ náà ni pé ọba tẹ́ ẹrù pé kó lóògùn tí ọba ti ní, ẹ̀yin òkú ìsìn ni yín nìyẹn. Ìsìn ṣé mo tẹ́ pè ní ìsìn?
Ìsìn wẹ́wẹ́.
Ìsìn wẹ́wẹ́.
Mẹ́ja.
Ọmọ ẹja yóò dáa fún yín. Nígbà tí wọ́n
Fingerlings àbí fry.
Nígbà tí wọ́n kidnap ọba kan, ọba yẹn ti kú, ọba oníbà. Mo wá sọ fún baálẹ̀ wa ní Ìyèsí pé ẹ máa rọra ni, ẹ má ta fẹ́lẹ́fẹ́lẹ́ o, odidi ọba kan ní ẹ jí gbé ní Ìbà yìí o. Ní baálẹ̀ bá ní táńtọ́lọ̀ bàbá olóyè mi ni wọ́n gbé ọba. Mo ní wọ́n jí ọba gbé o, bẹ́ẹ̀ bá ń lo oko ẹ má wọn lọ lálẹ́ mọ́ o, ẹ má lọ ń dàjẹ́ o, tẹ́ bá dẹ̀ ń lo oko yín ẹ má mú yàn lẹ́yìn o. Ní baálẹ̀ ti kú kọ́ ló ń fọ̀rùn kẹ. Ó ní ọ̀rọ̀ rẹ̀ sì ń ya ẹ̀mí lẹ́nu, táńtọ́lọ̀ ẹni tí a pè lọ́ba kò sáṣẹ lẹ́nu ni, ẹjọ́ kò bẹ́hùn ẹ̀ sára yín ládàá ẹ̀gún ra lọ sọ́kò sí mọ́ ni. Ọba ó sì sún ọ̀pọ̀ ọba, wọ́n ní ọba bíi báyìí báyìí mọ̀ ni ẹ̀ baálẹ̀ ṣe báyìí, torí pé tẹ́ ẹ bá di baálẹ̀ tó kù ẹ lè rò ká lọ́wọ́ ẹ. Ẹ̀yẹn baálẹ̀ tí wàá ń bí ní èsì ọ̀tà chief àgbẹ̀ bí ọ̀run rí rẹ lọ́hùn ẹ̀bẹ̀ àtọ́bàjọ́ ọmọ yẹ̀ sí ẹ lè rò ká lápá rẹ, ẹ lè rí fún pa, ṣùgbọ́n tó bá ní ẹ jókòó ẹ jókòó ni.
Kí wàá lè rò pé ó gbàgbára dànù kúrò lọ́wọ́ àwọn lọ́balọ́ba wa wọ̀nyí.
Ebe sọ́njú òní pé sẹ́ẹ̀rí kìíní àmọ́ tán àmọ́ jù ni.
àmọ́ jù
Sẹ́mi pé gbogbo táwọn sọ kéékèèké tẹ̀ ń ṣe tó bá jẹ́ pé ọba náà ń wò nígbà tí mo kọ́ wọn ní pé ìwé ẹ̀yìn ló ló bẹ́ẹ̀ so kíní kan bẹ táwọn Yorùbá bá ṣe tẹ́ ẹ bá mì kò ní mì tó ẹ pọ́n náà da ẹ̀yin máa pẹ́ ẹ pé eléré sóde eléré ọ̀wà tẹ́lẹ́rẹ́ bá ní kíní yẹn tó bá mì tó di tọ́nà ọ̀bá dáa kò ní lòde yín. Ẹ̀yin máa pé eléré fújì kan ó disappoint yín, olómọ ó disappoint torí kẹ́mi ẹ̀ lẹ́gùn. Omi ìbẹ́tẹ́ ẹ bá mì láago 9 àárọ̀ tí ó mì ẹ̀ ní sùúrù ẹ̀ sùn, tọ́wọ́dà aago 1 ọ̀sán tó ẹ pé ńlọ́ bá mì Ọ̀nà ti free, accident tó ṣẹlẹ̀, kidnapper ti kidnap tán nìyẹn. Ẹ wà pé léré pẹ́ dòde yín. Ìbùkún ni fọ́mọ ọ̀dọ́ náà tó fi kíni tó fọgbọ́n ṣe.
Ó dà, ẹ̀yìn àwọn ẹlẹ́sìn lọ́lọ́kan òjọ̀kan, àwọn náà ti ń dìde pẹ̀lú ọgbọ́n inú àwọn baba ńlá wa pé ẹ̀sìn ò pé a mọ́ jàwé jágbò, ẹ̀sìn ò pé a mọ́ dọ́gbọ́n sí i. Ṣe lákèsí lórí ẹ̀?
Mo ní kódà mi ṣèwé fún wọn wípé olúgbòhùn tó jẹ́ pé tí wọ́n bá rí mọ́bi tí wọ́n ti ń dáyàn lóhùn, tó bá bu omi lásán fún yàn pé ọ̀yá kẹlẹ̀ sọ pé onífọ yẹn lọ mú mi, tó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Mo ṣe ọ wà ní òwe tèmi ṣe fún wọn pàpà ní olúgbòhùn. Nígbà tí Mósè Bẹ́ẹ̀ ni mo sọ.
láti fi sọpọ́tì àwọn wòlíì.
Nígbà tí Mósè sọ pàálẹ̀ tọ́pa di ejò, ọ̀rọ̀ wo lẹ́yìn máa tọ́ sọ sọ́pà sọ́kà sọ pàálẹ̀ lásán ni, ẹ mẹ́jà tanra wa. Ó sọ pàálẹ̀, ọ̀pá dẹ̀ di ejò, ṣé ọkà sọ pàálẹ̀
Àwọn ará Egypt náà, àwọn ti Fáráò náà sọ ọ̀pálẹ̀ òdejò, ejò wọn wá gbéra wọn mì.
Ẹ̀ẹ́n tí Mósè wá ń kọ́
wá gbé ti àwọn ti Fáráò mì.
Ta ló kọ́ sọ tiẹ̀ lẹ̀? Mósè ló kọ́ sọ tiẹ̀ lẹ̀. Ẹ̀hẹ́n, agbára ń bẹ. Alájà Àríṣekọ́lá ó ti kú, kọ́ ló ń fọ̀rùn kẹ́. Àwọn kan àtàkẹ́ ń parọ́ June 12, òun náà sọ̀pá lẹ̀. Nígbà tó pa di ejò, ọ̀pá tó sọ sílẹ̀ ó di ejò.
Àríṣekọ́lá Àlàó.
Bẹ́ẹ̀ ni, kọ́ ló ń fọ̀rùn kẹ́. Wọ́n lọ sí University of Ibadan lásìkò tí June 12 ń gbóná. Wọ́n lọ sí fún lecture kan, wọ́n bá wọn sọ̀rọ̀. Yàrá ní bàbá títẹ̀ kò support wa dáadáa fún June 12, ń máa fẹ́ àtàkẹ́, ọkà sọ ọ̀pá sílẹ̀ ní ọ̀pá dẹ̀ di ejò. Bẹ̀tẹ̀ ọ̀pá póríṣiṣi, ọ̀pá kan bẹ̀ tó yẹ pé arókùndejò làwọn ń pè. Ejò tó bá ti kú, á wà fi irúlá sí lẹ́nu. Irúlá sẹ́wọ́n tó ń pè irúlá?
Ìwọ náà ń pè ní rúlá.
Ilá tó bá ti gbẹ, òun là ń pè ní irúlá. So ọmọ ilá tó ti gbẹ wọn, á kì í sọ fún ejò kan, olórúkọ tejò yẹn jẹ. Tá a bá kì í sí i, á wà lọ rí ejò yẹn, ejò tá a ti kì irúlá sí lẹ́nu ẹ̀, á rì mọ́lẹ̀. Irúlá yẹn ó wà hù. Sẹ́wọ̀n pé irúlá Yóò wà hu ilá.
yóò wù ilá.
Tó bá hu ilá yẹn, á wà lọ mú irúlá yẹn tó ti hù sókè, á wà tú, á wà wé ní aṣọ funfun. Tá a bá ti wé láṣọ funfun látòkè délẹ̀ báyìí, wọ́n lè rán lóńdè, wọ́n lè má ràn mọ́ o. Tẹ́ ẹ bá sọ sílẹ̀ báyìí, ejò ló máa dà.
Kai.
So tẹ́ ẹ bá fẹ́ mú padà, ìrúlẹ̀ ti mú, yóò dẹ̀ tó padà di kẹ́ni aṣọ funfun okùn tẹ́ ẹ dìílẹ̀ yẹn. Yóò bá ní agbára yẹn, àṣírí ni. Ṣùgbọ́n wọ́n fi ń ṣe ṣèrùbà wọn ni lóde pé tí àwọn kan bá fẹ́ àtàkì èèyàn, kínní kan tẹ́ ẹ bá sọ lẹ̀, ejò ni wọ́n máa ń lékì, ejò ejò ejò, wọ́n á lẹ́ni ẹ lóde ejò. Ṣé mo sọ pé ẹnìkan di ológbò ní ẹnìkan?
Nílé Sunday Igboho, wọ́n kọ́kọ́ rò bẹ́ẹ̀ pé bóyá
Àbí ìyẹ́lẹ̀ ó máa wo, ìyẹ́lẹ̀ ó máa wo lẹ́yìn ẹyẹ o. Tẹ́ ẹ bá ti rẹ́jò òun tàbí ẹnìkan ìyẹn lẹ́ẹ̀fẹ́sì, ẹni yẹn ti lọ. Bó ṣe jẹ́ láàánú yẹn nìyẹn. Tẹ́ irú lá yẹn tó bá ti dejò yẹn, táwọn kan fẹ́ àtàkì yẹn, tẹ́ ẹ bẹ́ẹ̀ tú oúnjẹ yẹn ń dì báyìí, tàbí lápò ló wà, tá a bá ti nà mọ́lẹ̀ báyìí, ejò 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 ejò, ẹni yẹn ti lọ. Wọ́n máa pa ó ti ń lóde ejò yìí. Tẹ́ ẹ bá pe ejò yẹn, ejò yìí lè kú. A spiritual snake kò lè kú. Ẹ máa wá gíkì, bẹ́ẹ̀ ṣe ń wá gíkì, ẹ tún nara yín gíní. Yóò bá ní nǹkan o. Ẹ wò, mo tú àfún Yorùbá.
Tí tọ́pọ̀lọpọ̀ ti ń gbàgbé, tán sì ti ń gbé sọnà sí gbó.
Wọ́n ó gbé gbó. Ńgbẹ́ lómi bá practice oògùn bàbá ẹ̀ tí ò ṣiṣẹ́. Àwọn Yorùbá ní àwọn àṣírí kan ṣẹ́ tí wọ́n bá ń kó oògùn lọ́wọ́, wọn kan wicked. Wọ́n wà máa fọ́ bo ìwé àkáǹtì oògùn. Tọ́mọ wọn bá ti ń bọ̀, ẹ̀ kí ló ń fẹ́, kí ló ń wá, mò ń bọ̀, mo bísì. Ìwé oògùn ní sọ́bọ̀ yẹn o. Tíyàwó wọn bá ń bọ̀, wọn ò gbọ́dọ̀, wọn ò ní sí ìwé oògùn lẹ̀, wọ́n fọ́ bò. Ẹ̀hẹ́n, mò ń bọ̀, mò ń bọ̀, mo ń ṣiṣẹ́ lọ́wọ́. Tó bá ṣàìsàn kékeré kan tó bá kú, ẹ wò gbogbo tí ń dọ́ bò yẹn kú nu pẹ̀lú ẹ̀. Omi ìbẹ̀ tí wọ́n bá kọ oògùn Yorùbá, wọ́n máa sọ pé irúlá, aṣọ funfun, orí ejò.
ejò,
Wọn ò sórí ejò tó jẹ́ o, dash dash dash. Irú ìwé àkáǹtì oògùn yẹn sẹ́ni ìwọ́jú ogun tó fẹ́ péré babaláwo àbá àfa fa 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 òní mú nǹkan oògùn pé ibi tó yẹ ká ẹ ti lu atare 7, ọ̀pọ̀ ìgbà yóò bò ní kọ́ pé ibi ẹ̀ka ẹ lu atare 9, wọn ò mọ̀ ní kọ́. Atare ẹyọ kan títí nílẹ̀ sọ sí, wọn ò ní sọ. Sọ ọ̀pọ̀lọpọ̀ wí àkáǹtì oògùn tí ò fi ṣiṣẹ́ nìyẹn.
Ó dà, a dúpẹ́ lọ́wọ́ yín fún bẹ́yìn ṣe ń gbé jáde lọ́nà ìgbàlódé.
Tẹ́ ẹ bá wo ìwé tèmi kọ, African Power Part 3, Agbára èèyàn dúdú apá kẹta.
Nípa kíkọ àwọn ìwé.
Mo sọ fáwọn èèyàn, 20,000 mò ń tà, ó ti 20,000, àmọ́ mo ṣiṣẹ́ ẹnu ẹ̀ kò ṣiṣẹ́, kò ṣẹlẹ̀ rí. Tẹ́ ẹ̀ bá lọ́mọ tó ń mu gbó, tó ń mú kú mu míì, tó ń mu sìgá, tó ń jalè, tó ń fẹ́ wọ́ àdàpé olè níjọ́ mọ̀ mi fẹ́ wọ́. Iṣẹ́ kan bẹ̀ tí mo kọ sínú African Power Part 3, wàláì tàláì tó dájú. Ọ̀rọ̀ lẹ́ẹ̀ka sínú omi, ẹ gbomi ta lálẹ́, ẹ dẹ̀ ka àwọn ọ̀rọ̀ kan sínú ẹ̀. Tó bá jẹ́ òkè jẹ́, lọ gbé omi yẹn, ẹ̀rọ nu 5 litres cake, ẹ̀rọ nu bottle water, ẹ jẹ́ kọ́ ọmọ yẹn máa mú. After 7 days, àwọn yẹn ti ń pè mí lórí ìwé yẹn pé ọmọ àwọn mọ̀ ń sunlé báyìí, kọ̀mọ̀ sunlé mọ̀, kọ̀mọ̀ kẹgbẹ́kẹgbẹ́ mọ̀. Mo ní ta fẹ́ gbọ́ náà nìyẹn. Ẹ bá mi ra recharge card náà ṣé o. Mo bàbá ó ju recharge card lọ, owó ní fi ránṣẹ́ sí, wọ́n lè fi ránṣẹ́. Mo kí n lè mọ̀ pé mo sọ pé n tí mo ṣe kì í ṣe pé ẹgbẹ́ mi náà sórí scale, ó ṣe iṣẹ́ fún yín. Ìyá yẹn send owó 50,000, ìyá yẹn send. Ó lóun ti náwó kiri lórí irú ẹ̀rí tó jẹ́ pé ọmọ òun tó ń bà òun nú jẹ́ kò sí nílẹ̀ yìí, òòlù èbó ló wà.
Àwọn èèyàn kan wá, wọ́n wá ń sọ pé ẹ bí bàbá olóyin original ṣe ń kọ àwọn ìwé yìí, bí ṣé kò ní béwu dé fún ìran ọmọ Yorùbá, pé sáwọn ọ̀tá Yorùbá ò tún ní lórú àwọn nǹkan yìí lòdì sí Yorùbá? Ẹ gbọ́.
Ẹ ṣe àwọn kan bẹ́ẹ̀, àwọn àyájọ́ ohun ìfẹ́ tí mo kọ́ bẹ́ẹ̀, tí wọ́n bá ń yìn, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, ní bá sọ pé alóyún mọ̀ bí ọmọ ọba Kétu àwàṣẹ ẹ̀tù dànù àwọ̀ Àwùjalẹ̀ òṣèlú kó pa ọ̀gbọ́dọ̀ fọ́ọ̀mù òkè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò lè yẹ tí ìbá ṣe Yorùbá.
Wọ́n lọ́pọ̀ wọn ti gbé láàrin wa.
Bó bá gbé láàrin wa, mélòó wá ni wọ́n tí ó gbọ́rọ̀ àwọn èdè yẹn? Mélòó wá ni wọ́n láàrin wa? Ibo mímẹ́ tí mo sọ pé ọ̀wọ́n lórúkọ tá à ń pè ọ̀tá, ọ̀gbẹ́nugòsè ohun ẹkùn lórúkọ tá à ń pè ẹ̀tù, abèsè lórúkọ tá à ń pè wọ ọ̀bọ̀n wòsàn òkè má jẹ́ kí abèsè bà mí o wà lẹ́tàláì. Ibo mi ń bẹ tẹ́ ẹ̀ tiẹ̀ ní di ewé àtegbò ẹ̀ ní ìdí kìíní kan, ọ̀rọ̀ lásán lẹ́ sọ láti tí kò ṣe lọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì ń bẹ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà tó dájú.
Irú ọ̀rọ̀ oògùn ọba tí ẹ sọ ní ìsìn, àìmọye àwọn èèyàn lọ ti làwọn èèyàn kan ti kọ́ lóògùn ìbọn tàbí tí wọ́n ti ṣe oògùn ìbọn fún, tí wọ́n wà ní ó yá dúró, wọ́n sì dánbọn wò, ìbọn ó sì bà wọ́n. A máa ń rí kànú ìwé ìròyìn, ọmọ ọlọ́mọ ó sì kú bẹ́ẹ̀.
Ẹ ṣe nígbà tẹ́ délẹ̀ kan, àwọn ìbọn tí wọ́n bá ń yìnbọn, ó ní rounds kan tẹ́ ẹ̀ gbọ́dọ̀ yin ìbọn dà. Tẹ́ ẹ bá yìnbọn máa ń yìn báyìí sìn, kò gbọ́dọ̀ wọyé certain number kan.
Ó ní iye ìgbà tí wọ́n lè fi yìn ín.
Ó ní iye ìgbà Pé wọ́n ti yìn 20, wọ́n yìn 40, wọ́n yìn 50, tó bá kọjá àwọn nọ́mbà kan, ẹni yóò kù. Nọ́mbà one nìyẹn. Nọ́mbà two, ẹni tó ní wọ́n máa tẹ̀sí oògùn ìbọn lára àwọn, bóyá ẹni tó jẹ́ oògùn ìbọn ẹlẹ́yin ni tó dẹ̀ ń pín ẹyin jẹ. Ẹni bá sóògùn ìbọn ẹlẹ́yin tó wá ń pín ẹyin jẹ, oògùn ìbọn ẹlẹ́yin rẹ̀ fáfáfáfáfá fá ò kò lè ṣiṣẹ́. Mo tún sọ kan pé ẹni bá kọ́nù kọ́ máa ṣe tibí látẹ̀yìn.
Ẹ wí bẹ́ẹ̀.
Oògùn bó lè ṣiṣẹ́ fún torí ti bí jọ̀bọ̀n. So àwọn obìnrin kan dẹ̀ láìkì ẹ̀ kí wọ́n gàdí kẹ́ ẹ máa ń rọ́ sí látẹ̀yìn. Ẹ bájínátù náà nìbọn, bájínátù náà ní ti bí. So kò sí bóògùn ẹ̀ ṣe lè tó tọ́wọ́ jẹ́ pé tí wọ́n láìkì ni pé kí wọ́n máa yọ̀dí fún ọ, oògùn bó lè ṣiṣẹ́ fún ọ. Kò sóògùn bá náà yóò fẹ́, yóò disappoint.
Disappointing. Ó dà. Bí àwọn ẹlẹ́sìn ìgbàlódé, àwọn ẹlẹ́sìn tí wọ́n kó wá látọ̀hún, bó ṣe wá jẹ́ pé àwọn náà ti ń ṣàmúlò àwọn tìbílẹ̀ báyìí nínú ìlànà ẹ̀sìn wọn, bó ti ẹ̀ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè gbé lérí, wọ́n ń ṣe lábẹ́lẹ̀. Ṣé ẹ rò pé ó tọ̀nà àbí ojú wo lẹ fi wò ó? Ṣé ìgbéga náà ni fún àṣà Yorùbá ni àbí àléébù?
Èèyàn máa ń jáwé sóbì ni, wọ́n jáwé sóbì nìyẹn. Wọ́n ṣe kí ni?
Wọ́n jáwé sóbì.
Àwọn kan bẹ tó jẹ́ pé mo ń ṣọṣẹ fún yàn ní àwọn ẹlẹ́sìn yẹn, mo ń ṣe ọṣẹ, mo ò ní pé kẹ́ ẹ mú kẹ́ni kan wá, ṣùgbọ́n tí wọ́n bá sọ pé ah hey, handkerchief yìí ọyá máa fi pa ojú gbogbo bí ọba dé, kọ́ máa ṣiṣẹ́ báyìí, kọ́ máa ṣiṣẹ́, ó lè jẹ́ gbẹ́rẹ́ kan ní wọ́n máa ṣe síbí.
Láti sínsẹ́ nu fúnra wọn.
Ti ṣiṣẹ́ nu. Òun ni àwọn ń pè ní àgbàṣe àdúrà.
Àgbàṣe àdúà.
Ó gbà àgbàṣe àdúrà. Èmi tí mo jókòó yìí, mo fi Ọlọ́run búra, àìmọye tí mo sin fún, mo fi títóbi Ọlọ́run búra, mo fi sàárè tí máa wọ́sùn búra.
Láwọn wòlíì.
Ní wòlíì tá a bá sin, tí a bá sin síbí ẹyọ kan, èyí ó ṣe báyìí, a lọ ra pure water wa, Èyí tí mo sọ pé ìwọ ọmọ ẹlẹ́jọ jẹun alẹ́ yìí, iṣẹ́ náà la lò ó. Mi ì fún ní nǹkan kan tí wọ́n kàn sọ pé kílẹ̀ pé ó kọ ọmọ yín.
Kí ló ṣẹlẹ̀ sọ́mọ ọ̀hún?
Ọsọnù ọjà kúrò ní fún 4 days. Mo kílẹ̀ pé ó kọ ọmọ yẹn, oní tó pẹ́ kílẹ̀ pé ó kọ bàbá ẹ̀ Adéwọlé. O tí mo fi rántí ní pẹ́gbọ́n mi kan jáde wọlé, ọmọ mi dẹ̀ ń jẹ́ Tọ́pẹ́ ni mo fi rántí orúkọ yẹn tí n fi gbàgbé mọ́. Mo ní Tọ́pẹ́ o, bàbá rẹ̀ ń retí ẹ̀ ń lé lálẹ́ yìí. Bàbá ẹ̀ jókòó báyìí, mo ní ẹ̀ẹ́jọ jẹun alẹ́ yìí ni.
Àkíkà.
So gbẹ́rẹ́ kan ni rẹ̀ tí ẹ máa ṣe báyìí wà lẹ́tàlẹ́ ntẹ́ ẹ bá sọ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ni. So ẹni tó bá rìn débi irú bẹ́ẹ̀, ìyẹn ó já ewé sóbì ni. Mo fi Ọlọ́run búra ní tí mò ń sọ yìí, àwọn tó bá ń wo mi, àwọn tó bá ń wo mi sì lè jẹ́rìí pé ah, òótọ́ ni bàbá yìí ń sọ. Gbẹ́rẹ́ kan ni tí wọ́n bá gbẹ́rẹ́ ẹyọ kan ni, kì í ṣe méjì, ẹyọ kan bá ṣe báyìí, àwọn àfi nǹkan kún ṣé báyìí ṣe ń sọ yìí, yọ yà lẹ́nu pé lọ́la ẹlòmíràn lọ ra bíléèdì.
Yóò wá máa sáré ẹ̀ ní bíléèdì ní lágbọ̀n.
Lágbọ̀n ní wàá sá bíléèdì pé bàbá olóyìn sọ pé gbẹ́rẹ́ kalẹ̀ yẹn máa sáré.
Kì í kàn ṣe gbẹ́rẹ́ lásán. Ó dà, ó dà, ó dà, ó dà, bàbá, bàbá, àwọn ẹlẹ́sìn kan máa lu àgbọn, wọ́n lè fọ́ sórí ta, wọ́n ní bọ́n ṣe máa ń ṣe.
Ah, ní àgbọn, iṣẹ́ àgbọn pọ̀ ni. Iṣẹ́ àgbọn kan bẹ tẹ́lẹ̀ pé àgbọn tí ò tí ì jábọ́ sílẹ̀, wọ́n lọ ká lókè ni wọ́n jẹ́ ọ̀kan lẹ̀. So tí wọ́n bá jó pẹ̀lú odidi atare, tí wọ́n jó àgbọn tí kò kanlẹ̀, Tí wọ́n ká tí ò kanlẹ̀, tí wọ́n bá jó pẹ̀lú odidi atare, wọ́n jó inú kòkò tuntun, àwọn èèyàn máa fi fọ́kọ̀ mu, èèyàn 10 lè máa fi fọ́kọ̀ mu, wọ́n ṣiṣẹ́ bá jiná tù lábẹ́lẹ̀.
Tí wọ́n ká tí ò kanlẹ̀.
Téèyàn bá fẹ́ lóore ni o, tó bá lò burúkú kò ní ṣiṣẹ́. Yes, wàlẹ́ yóò ṣiṣẹ́ bàjẹ́nà tù, ẹ máa bàjẹ́nà tù, ẹ má bu ẹnu sọ.
Ó dà.
Ẹ náà lẹ sọ pé àkàn kọ́ mọ́ gbèdé wa.
Ó dà, ó dà, ẹ̀yìn àgbọn yìí nìsín, àwọn sọ pé àṣírí àgbọn, pé bómi ṣe wọnú àgbọn.
Àṣírí ni.
Pé kì í tú, pé àwọn omi inú àgbọn náà lágbára.
Ó ní agbára. Iṣẹ́ kan bẹ tẹ́ pé tá a bá mú àgbọn, tá a bá fọ báyìí, tá a bá wá fi oyin síbì kan sí i, téèyàn bá fi ń pa ọwọ́ kó tó jáde láàárọ̀, wà láìtàláì yóò máa rówó ni.
Omi inú àgbọn àti ṣíbí.
Torí ẹnì omi inú àgbọn àti síbí oyin kan, àádà pọ̀, àádà núgò.
Síbí oyin.
Tí wọ́n bá ti wẹ̀ tán láàárọ̀ tí wọ́n fẹ́ jáde, ẹnìkan ọmọ bómi ṣe dénú àgbọn, èèyàn máa rówó ni. Kódà tó bá jẹ́ wípé wọ́n ń jí owó èèyàn, spiritual missing of money, tó jẹ́ pé ẹ kàn rí pé ìgbà míì bẹ mi mọ̀ mo ṣe sowó, tẹ́ bá lọ sọ́jà, tẹ́ kó 10,000 lọ, gbẹ bá délé, tẹ́ wá ń calculate tẹ́ ẹ rà, ẹ rí i pé nǹkan 8,000 lẹ́rọ, 9,000, 1,000 máa miss. Àbí gbó lọ, àbí ìgbà change lọ́wọ́ ẹnìkan ni, ah, ó fún mi change o, àbí ìgbà lọ́wọ́ ẹnìkan, àwọn olófin 500 padà ń bọ̀ bá sùn yẹn pàtì ni. So tí wọ́n bá fi fọwọ́ bẹ́ẹ̀, kò ní ṣẹlẹ̀ sí ẹni bẹ́ẹ̀ mọ́. Àṣírí mi tún wà tí wọ́n ń lò omi àgbọn fún.
Àwọn kan pé wọ́n a máa fi agbọ́ kan wí ká fi omi àgbọn fọ abẹ́ àbí nǹkan kan, èwo ni ẹ?
Ah, ọ̀rọ̀ pọ̀ lórí ìyẹn o.
Ẹ rí lórí.
Báyìí ní sẹ́ rí omi àgbọn yẹn, tí wọ́n bá fi fọ abẹ́, tí wọ́n fọ àgbọn kan méjì, obìnrin yóò fi fọ abẹ́, tí wọ́n bá fi fọ omi àgbọn, Wọ́n fi fọ abẹ́, ojú ara, wọ́n fi fọ ojú ara.
Wọ́n fọ omi àgbọn, wọ́n fi fọ abẹ́ wọn.
Wọ́n á fọnú gidi, wọ́n fi fọ.
Mi fọ tààrà.
Mo fi Ọlọ́run búra, wọ́n fi sára. Tí wọ́n bá ti fọ tán lẹ́ẹ̀kínní, wọ́n tún dà sínú ibi tí wọ́n dà
Wọ́n ṣe ń fọ omi wọn gbọ́dọ̀ máa dà sí wọ́n ti Tẹ bucket kan sálẹ̀.
sínú bucket. Yóò máa dà ní bucket kan sálẹ̀. Wọ́n jókòó lórí bucket, wọ́n á fi fọ lẹ́ẹ̀kínní báyìí. Tí wọ́n bá tún ṣe báyìí, wọ́n tún fi fọ lẹ́ẹ̀kejì. Tọ́mọ ní tójú lẹ́hùn, wọ́n tún dà pàdánù kékeré, wọ́n á tún mú kékeré, wọ́n tún fi fọ abẹ́ lẹ́ẹ̀kejì. Ó wá ní àwọn ewé méjì kan tí wọ́n bá mú àwọn ewé oríṣi méjì yẹn, tí wọ́n bá dà pọ̀ mọ́ra wọn, wọ́n wá fi gbó
ewé òun.
Omi àgbọn yẹn. Ẹ pé omi àgbọn yẹn ti gbé wá ta.
Wọ́n fomi àgbọn gbé ewé. Wọ́n
Gbé ewé tá a wí yẹn, ewé yẹn tá a bá fi gbó báyìí, ewé méjì ni tí wọ́n bá ti fi gbó, á wà wọ ewé yẹn dànù. Ewé yẹn gan àní dànù, wọ́n lè tún fi gún ọṣẹ. Ewé yẹn a tún lè gún mọ́ṣẹ.
Wọ́n á fi wẹ̀ àbí?
Wọ́n fi gún ọṣẹ. Ọṣẹ tí wọ́n máa fi wẹ̀ ní.
Wọ́n á fi gún.
Ṣùgbọ́n omi àgbọn tẹ́ ẹ wá rí tẹ́ ẹ ṣeun, wọ́n wà dá lọ́fíńdà kan sí olóko lọ́fíńdà kan tá a bá dà mọ́, tẹ́ ẹ bá débi kan tó fẹ́ gbà pé ìgbélù àbí tó fẹ́ gba ìwé ìrìnnà, wà láìtàláì tó bá dé bẹ́ẹ̀, Wọn ò fún torí pé njọ́ tó kó bá fojú kó bò, njọ́ ní ń da tó wẹ̀ lẹ̀. Gbogbo iṣẹ́ tó kó bá ṣe, kí ló ń gbà? Ìfà àwọn àgbà o, iṣẹ́ tó kó bá ṣe, òbò ló ń gbà. Ẹni máa jẹ́ kíyàwó àwọn fújì pọ̀. Ẹ̀yin fújì, ẹ̀ má bínú, irú iṣẹ́ tí wọ́n ṣe fún wọn nìyẹn. Ọkùnrin ọmọ like yín, obìnrin ọmọ like, ẹ máa wù gbogbo èèyàn ni. Tẹ́ ẹ bá ṣọ́ra, tẹ́ ẹ bá lu sẹ́yìn, ìyàwó yín ó pọ̀, torí ẹ lè dẹnu kóbi kọ́ mọ́ gbà. Wọ́n ń lò fẹ́ tí bá ń wọ́kọ, wọ́n dẹ̀ ń lò fẹ́ tí bá ń wá ìyàwó. Iṣẹ́ àwọn àgbà ni.
Ẹni tó wáá fi fọ abẹ́ gangan wá ń kọ́?
Kò sí ní tí ó ṣe. Mo fi Ọlọ́run búra, mo fi sàárè tí máa wọ́n sì búra.
Èèyàn lè ṣe fọ́kọ ẹ̀.
Ìyàwó ń ṣe fọ́kọ, ọmọ lè ṣe fún bàbá ẹ̀, ìyàwó lè ṣe fọ́kọ tó bá like ọkọ.
Ìyá lè ṣe fọ́mọ ẹ̀.
Ìyá lè ṣe fọ́mọ ẹ̀, ọmọ lè ṣe fún bàbá ẹ̀.
Ṣé ìyẹn náà wà nù ìwé?
Kọ sínú ìwé. Gbogbo aṣọ kọ́ là ń sá nínú oòrùn, gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Kò sínú ìwé. Wọn kàn ń pè mí lórí ẹ̀rọ, kò sínú ìwé jáde. Iṣẹ́ ni wà lẹ́tàlẹ́ tí wọ́n bá ṣe tó fẹ́ gba físà, fẹ́ gba document, tó bá débẹ̀ bẹ́ẹ̀, wọ́n rẹ̀rìn sí ni ẹ̀rìn lágbàrá ní kò lọ́nà. Iṣẹ́ àwọn Tó fẹ́ gba post níbi iṣẹ́.
Fẹ́ gba post nǹkan.
Ó fẹ́ gba promotion.
Wọ́n fẹ́ gba promotion. Ah, òun gan ló ṣiṣẹ́ fún jù. Ìdí ni pé gbogbo àwọn tó ń bínú yẹn, wọ́n yọ̀nú sí yàn ni. Ẹnìkan fẹ́ jẹ baálẹ̀ nílùú kan, nígbà tí wọ́n ti wá ń yíwèé wọ́n ṣe lóògùn state náà ni ọba lọ bẹ̀. Nígbà tó débẹ̀ jọ Sunday kan ní wọ́n bá sọ pé kí ló ń dẹ dúró tó tí ì jẹ́ kínní? Ó lẹ́yìn náà lálẹ́ ń dá dúró. Èmi àpènà, ẹ lọ gbéwèé wá. Bó ṣe sá ìwé tiẹ̀ nu, ta ló tó kù? Wọ́n ló lúwo kẹ́nìkan lọ kó gbó wọn. Mo ti sáìn tèmi. Ó wà nínú àti àǹsàtakò tẹ́lẹ̀ wà lẹ́wọ̀n sáìn rẹ̀ yìí. Iṣẹ́ àṣepé ni kọ́ ló ń ṣe fún gbogbo wa. Ẹ̀rẹ́ nìkan ó lé mi lọ́kàn, ṣé kò kàn? Gbogbo iṣẹ́ tó lò sí lè sọ fún yín ni. Ó lé mi lọ́kàn, ó dẹ̀ kàn.
Pé ẹni tó ń sọ pé èmi ló kàn òun, pé èmi ló kàn ní bó ti jẹ́.
Ó ní bó ṣe jẹ́.
Àkíkà.
Confidence ni, all of his confidence pé bàlẹ́ tẹ̀lé mi ní kíní kan. Ọkọ̀ sọ̀wọ́ lù ẹgbẹ́ wọn yẹ kó wọlé, wọn kówó lẹ̀, epo wọn gbogbo ẹ̀ ṣẹlẹ̀ kẹgbẹ́ yẹn tó abọ́ ìta pé òun fẹ́ tí gbogbo yẹn ti hẹ́tì ẹgbẹ́ ó ní ẹ tanra yín. Ó ní èmi lọ́kàn, Yorùbá lọ́kàn, èmi lọ́kàn, ọkàn àbí ọkàn. Wọ́n gbẹ́bọ, wọ́n ṣètùtù, wọ́n fi tàgbà sí. Yes, ẹsẹ̀ bàbá yẹn náà gùn. Ẹ gbóni tí màá kọ́ ń tiẹ̀ ni.
Orin wo nu bàbá?
A ní wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé yìí kéré sí nọ́mbà wa. Ṣé wò kéré sí nọ́mbà rẹ̀? Ẹ tó sọ pé mi lọ́kàn. Ó ní ọmọ nkọrin ká ní wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà bàbá. Ṣé wò kéré sí nọ́mbà rẹ̀? Ó lọ Chicago, kò lọ Chicago, ó débẹ̀ àbí ó débẹ̀? Mọ́tò tó ti lọ, tó ti sẹ́kọ́ náà làwọn yòókù wa ń ṣẹ́wọ́ sí pé ẹjọ́ mọ́tò tó ń lọ, àwọn tó wá pàdé wọn, mọ́tò wo ó gbọ́dọ̀ kọ́ sẹ́kọ́ náà, àwọn ò rí mọ́ bẹ́ẹ̀ tó wọ́n lọ straight, wọ́n lè sọ pé ah, ṣé dáńfó ẹ̀ ni ọlọ́kadà lè bá ń lé bẹ́ẹ̀. Nígbà ọlọ́kadà bá dé pé ní mọ́tò yẹn la wá ń lé, mọ́tò ń dà, wọ́n sẹ́kọ́ náà báyìí, àwọn ọlọ́kadà ò ní dáhùn mọ́ tó ti lọ. Mọ́tò tó ti lọ làwọn yẹn ṣẹ̀ wá. Ẹ̀yin ò ṣe mọ̀ pé ẹ̀yin ní láṣìírí ẹ̀ láṣìírí ẹ̀ gbàṣìírí tàǹgbà tí táṣìírí yẹ kẹ́ gbé ta. Òun wá ń wò wọ́n báyìí, wọ́n máa ń pè wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé yìí kéré sí nọ́mbà bàbá. Ẹ gbógun ṣe pọ̀ tó ó dé bẹ́ẹ̀. Èmi máa ń sọ fáwọn èèyàn pé ìwọ sáà máa ń rùn pa kiri, ìwọ sáà máa ń rùn pa kiri, àwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe àjò, ìwọ sáà máa ń rùn pa kiri. Ẹlòmíì àdébí sẹ́bẹ̀ wọ́n dẹ̀ máa promote ẹ̀. Ẹlòmíì wà bí wọ́n ti ń gbé gidánà káàkiri báyìí, wọn kò ní lọ kọ́ọ̀sì. Táwọn ọmọ kékeré ń bá lọ kọ́ọ̀sì, tí wọ́n bá dé, wọ́n máa bẹ́rí fún ọ̀kan ẹ̀ ní, torí tó o bá lọ kọ́ọ̀sì, o ò lè gba promotion. Kọ́ọ̀sì yẹn, tẹ́ ẹ bá ti lọ, tẹ́ ẹ bá dé, mo ṣe méjì sọ̀dún 10 rí, tẹ́ ẹ bá lọ kọ́ọ̀sì, tẹ́ ẹ bá dé, wọ́n mọ̀ record ẹ̀ lẹ̀. Só ti lọ Jájì, só ti lọ Kaduna, só ti lọ Láràngún, só ti lọ Abẹ́òkúta lálámọ́là, ó ti lọ Ẹlẹ́kọ̀ọ́. Tó o bá ti lọ gbogbo ẹ̀ dí.
Àwọn bí wọ́n ti ń ka ẹ̀kọ́ lọ.
Ológun àtọlọ́pàá mọ̀ kálẹ̀ wọn. Tó o bá lọ, tó o bá dé yẹn, wọn ò ní gbé ẹ síbẹ̀ mọ́. The next thing lọ́ọ́ máa gbọ́ pé ó ti di Ó ti ní promotion, ó ti wà ní ẹ̀yìn Abẹ́òkúta, òun ní DC, òun ní kinní kan.
promotion.
Ìwọ ṣùgbọ́n bẹ́ẹ̀ tiẹ̀ wọ́n gbégi dáná, wọ́n ṣáájú, wọ́n tọ́jú ara ẹ̀, ọmọ abẹ́rẹ́, ọmọ abẹ́rẹ́ fún ni. Àwọn òun fi yẹn ṣeré bí ọlọ́pàá àbí sọ́jà. Ọba sọ pé ẹ̀yin mo sínú ẹ̀ 1976 ni àwa la máa ń gbé fáìlì ẹ̀kí, ọwọ́ mi ló ti bẹ̀rẹ̀ ṣẹ́ sítórì nu.
Ìwọ náà ò ṣe jáwé sóbì.
Màríà ló bí Jésù.
Kó lọ ṣe àwọn courses tó yẹ kó ṣe.
kọ́ lọ sí course. Ẹlòmíì already course, wọn ò ní jọ́ lọ ni. Wọn ò tẹ̀ ní pẹ́lú ẹlòmíì kọ́ lọ course, wọn ò ní jẹ́ kẹ́lòmíì lọ. Alẹ́ lómi ń bẹ tó bá gbégi dáná títí títí báyìí, yóò tún jẹ́ ìbíbọ ni, torí kò sí àkábọ̀ kú ọmọ kú ilé lọ́dọ̀ àwọn ọ̀gá wọn. Níbi tí wọ́n ti mú mọ́tò ẹyọ kan ọ̀ lọ látàárọ̀. Ẹlòmíì tó bá fi gi gbá mọ́tò báyìí, ó ti yé kọ̀ǹdó yé dẹ́fà, wọ́n bá ń fún ní 200, adé gbà eléde 200 200. Nígbà bá fẹ́ wọ station padà, àwọn tí wọ́n ta minerals ló máa drop owó fún. Tó bá fẹ́ wọnú ọgbà, bá 500 ló mú wọnú ọgbà, yóò dẹ̀ rọ́gà 200, yóò fa tó bá tún tọrọ owó lọ́ẹ̀. Ṣùgbọ́n wọn tọ́jà wípé ránjú kankan tó bá dé station ọ̀ lọ, ẹnu ọ̀nà ni wọ́n fi lu ẹ̀sìn kan, yóò di station guard, torí ọ̀gá ẹ̀ náà máa sọ fún pé ìwọ kọ́ ló gba ọ̀run uniform lọ́rùn mi, ọ̀lọ́kọ́ ọmọ bí wọ́n ṣe ń ṣètù, ìwọ ọmọ bí wọ́n ṣe ń ṣètù, ẹnu ọ̀nà wọ́n fi ẹ̀sìn kan yìí. Àwọn pèsè mi ṣiṣẹ́ wọn rí ni, àṣẹ ministry rí ni, ọdún 10 mo ṣe ministry, bá a bá sọ déré àmẹ́sẹ̀ kò lọ.
Ọ̀pọ̀ àwọn èèyàn gbàgbọ́ pé pẹ̀lú gbogbo ohun tí Yorùbá ní yìí tó sì ti ń parun díẹ̀díẹ̀ yìí, ṣùgbọ́n tírú ẹ̀yin àgbà báyìí yóò jẹ́ ó parun, wípé bí Yorùbá bá gba òmìnira, ìyẹn Yorùbá Nation tàbí Republic of Oòduà, wípé àwọn kìíní yẹn á tún jí dìde padà, wípé ìyẹn á wá jẹ́ kí ilẹ̀ Yorùbá kó lè ṣe dáadáa báwọn China ṣe ń ṣe, báwọn India náà ṣe ń ṣe, nípa ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ, ìmọ̀ sáyẹ́ǹsì. Ṣé ẹ gbà bẹ́ẹ̀? Tẹ́ ẹ bá gbà bẹ́ẹ̀, ṣé ẹ nígbàgbọ́ wípé Yorùbá Nation ó ṣe é ṣe ṣá?
Yorùbá Nation ti ń ṣe é ṣe díẹ̀díẹ̀. Èmi lọ́kàn èwo ṣe ń pín tó ń pín tó ń pín, ẹ̀ ṣé kò máa pín dáa báwọn wọ́n ti ń pín.
Ìyà máa ń jẹ àwọn èèyàn nílùú yìí. Lóòótọ́ Yorùbá ló wà nípò. Bẹ́ẹ̀ bá dọ́jà báyìí, àwọn èèyàn ń ké ẹja wọn, ẹran wọn, ata wọn, ìrẹsì ńkọ́?
Ẹ ṣe.
Síbẹ̀síbẹ̀ wọ́n sì tilẹ̀kùn mọ́ ìrẹsì wọn jẹ́ ó kó wọlé láti Kútọ̀nù àti láwọn ẹnubodè wa.
Ẹ ṣe, ọmọ tó rù wọn ò kí ń fijọ́ kan bọ̀. Ọmọ tó rù, ẹ lè fi ọjọ́ kan ṣoṣo bọ̀. Èmi ò gbìjọ olóṣèlú o. Ẹ mọ́ sì mí gbọ́ o. Torí ẹ ń rán mi tí wọ́n máa sọ pé, "Ah, wọ́n ti gbàbọ̀dé, wọ́n ti fọ́ olówó ni, wọ́n ti ṣe." Wọ́n ó sì Kútọ́nù láìpẹ́ yìí, bóyá ọ̀sà tí ń bọ̀, wọ́n sì bọ́dà. Ẹ kọ̀rọ̀ mi, wọ́n sì bọ́dà, á dẹ̀ mọ jẹ ráìsì, á máa gbádùn. Ẹ kọ̀rọ̀ mi lẹ̀, ẹ kọ́kọ́ mi sábẹ́ rẹ̀, ẹ pé bàbá yìí máa sọ bẹ́ẹ̀, wàhálà wọ́n sì bọ́dà láìpẹ́. Mi ò sọ olóṣèlú o, àmọ́ ẹ̀mí mi sọ fún mi, ṣé bí bọ́dà kún tọ́jú ó lé àbí? Ẹ máa ti bọ́dà bí ṣe ti tọ̀hún ni, wọ́n ó sì eléyìí náà láìpẹ́.
Torí tilẹ̀ wọn lọ́hùn ṣíṣí ló wà, wọ́n ń kó ẹran wọlé láti Nìjéè, wọ́n ń ṣòwò tí wọ́n rọrùn.
Ẹ wò, ẹni tó ń sọ lórí lọ́wọ́ kì í fi prógámù yìí ṣeré. Ó dẹ̀ mọ́ wèmí náà, wọ́n sì bọ́dà láìpẹ́. Nígbà bá sì lẹ́ẹ̀ bá sọ pé, "Ah, ṣé bàbá fi nǹkan sẹ́nu ni?" Wà lẹ́ẹ̀kì sọ̀rọ̀ fífi nǹkan sẹ́nu.
Pé wọ́n ó sì bọ́dà yìí.
Wọ́n ó sì bọ́dà.
Ṣé Yorùbá Nation náà yóò sì wá sí ìmúṣẹ?
Ní Yorùbá Nation máa wá sí ìmúṣẹ. Wọn ò ní pè Yorùbá Nation, ṣùgbọ́n bí wọ́n ṣe ń bá a lọ, Yorùbá Nation náà ni ó kù sí. Yorùbá Nation náà ni ó kù sí. Àbí ẹni tó lòun níbọn lọ, tó lòun ládàá lọ, tẹ́ ẹ bá gbàbọn ọwọ́ ẹ̀, tẹ́ ẹ gbàdọ̀ ọwọ́ ẹ̀, tó bá di korofo, tẹ́ ẹ bá fẹ́ tìlú lẹ̀, ẹ ráyè tìlú lẹ̀. Ṣùgbọ́n tẹ́lẹ̀ yẹn, bẹ́ẹ̀ fẹ́ pọn mi, ọ̀dọ̀ wọn ló wà. Bẹ́ẹ̀ fẹ́ tọ̀, ọ̀dọ̀ wọn ló wà. Bẹ́ẹ̀ fẹ́ tutọ́, ọ̀dọ̀ wọn ló wà. Bẹ́ẹ̀ fẹ́ yàgbẹ́, ọ̀dọ̀ wọn ló wà.
Bàbá, à ń bọ̀rọ̀ àgbọn bọ̀ lẹ́ẹ̀kan, a ti sọ tọ̀rọ̀ omi inú àgbọn, èèpo àgbọn àti kíní tá a máa ń jẹ tí máa ń ṣe kérékéré lẹ́nu lára àgbọn, tàbí igi àgbọn, tàbí ewé àgbọn, tàbí ẹ̀kan àgbọn, sáwọn yẹn náà ní wúlò kan?
Ó ní wúlò. Ṣe rí èèpo àgbọn, èyí tó yẹ pé tẹ́ bá pa tìta tán, tìta yẹn, ṣe rí tẹ́ bá mú àgbọn lọ́wọ́ báyìí, ṣe mọ̀ pé ẹ máa dà, ẹ máa pa.
Tí wọ́n ń ṣe bíi fóòmù báyìí lọ́wọ́.
Tẹ́ ẹ há dànù ẹ̀.
Tá a há dànù.
Tí a bá mú èèpo àgbọn yẹn, tá a bá wá ewé ìpín.
Èépín.
Èépín. Sandpaper leaves. Ewé èépín tí a fi máa ń fọ àga. Nígbà tá a wà ní sùkúù primary, a máa ń fi fọ àga. Tí a bá rí ewé èépín yẹn, tẹ̀yìn tá a lá fa dànù yẹn, àti ewé èépín àti kán tá a fi ń sebẹ̀, kán potash tá a fi ń ṣe Ọbẹ̀ tá a fi ń ṣe ilá, ṣe ewédú.
ọbẹ̀. Ilá. Ewédú, ewédú
tá a fi ń ṣe ewédú, wọ́n fi ń ṣe ilá náà Yóò jọ yọ̀.
yóò fi di ó yọ̀.
Tẹ́ bá ti rí kán, ewé èépín àti tẹ̀yìn àgbọn yẹn, tá a bá dà sínú pọ́ọ̀tì àbí inú kẹ́tù, tẹ́ ẹ fi kán sí bá a ṣe sọ̀hún, kán, ewé èépín àti tẹ̀yìn àgbọn, tí ẹ bá sè bí àgbo, ó máa pọ́n wá ní ìsìn.
Ẹni tó bá ní ibà typhoid, tó bá wà lórí èékánná báyìí, tó bá mú léraléra fún ọ̀sẹ̀ kan, yóò gbàgbé tí jẹ́ typhoid. Wà láìtàláì tó dájú, oògùn typhoid ni.
Oògùn tí òṣòro rí ni ewé pín.
Gbogbo wàlẹ̀. Ewé ìpín.
Èèpo àgbọn.
Èèpo àgbọn.
Ìyìn àti kán kékeré.
Kán, wọ́n ń tẹ̀ èpo àgbọn lọ́dọ̀ eléwé ọmọ, wọ́n lè ń tà lọ́jà. Ẹ bá ti èpo àgbọn láfẹ́ o, wọ́n tiẹ̀ ti dì í lẹ̀ kẹ́ẹ̀kàrà wálé, kẹ́ẹ̀ wá bí ewé pọ́n wà ládùúgbò, òun lè wé lẹ́kúlẹ̀, ó wà káàkiri. Àwọn èèyàn mi ṣègbè torí wọn ò ní mọ̀. Ẹ kàn tó pọ̀ ká ẹ fi ṣàgbó kẹlu ẹ̀ máa mú àlẹ́tàláì.
Ṣé ewé kan báyìí tán pè ní ìgbòlí ajá?
Ìgbó.
Ìgbòlí ajá làwa máa ń pè é, máa ń rùn bànàbànà báyìí. Mo kọ́ tán pè ń bí.
Ṣé kèsì ewé tàmíyá?
Bóyá náà wà.
Ó kọ ní oríṣiríṣi.
Òun la fi máa ń pa blackboard rẹ́ngbà wa ní school. Ìgbòlí ajá làwa máa ń pè lọ́dọ̀ wa, ó wá lè jò kọ́ míì náà ń pè ń bí. Ah, ó dùn mí.
Tán fi máa ń pa tá a bá kọ̀ọ̀kan.
Ewé Ewé tí ń ṣòro rí báyìí.
Ṣé kèsì ewé ìgbálẹ̀, ewé tá a fi máa ń palẹ̀ náà?
Ẹ wọ́n fi palẹ̀ náà.
Wọ́n fi máa ń gbó tí ẹ̀ bá tí wọ́n bá.
Pẹ̀lú èédú tá a máa ń lò pẹ̀lú èédú láti fi kún pa blackboard.
Lóko náà kò sí pàǹkúnlé. Tá a bá kọ́ abúlé tán báyìí, wọ́n máa fi ń ṣe ewé ìgbólé.
Á gun ewé
Á gún èédú mọ́. Tá a bá gún èédú mọ́, wọ́n fi ń palé, wọ́n fi ń para lé. Ẹ̀yin mo mọ ewé yẹn, ó kọ tá a máa ń pè lọ́dọ̀ wa yẹn, bí ewé rere àbí kẹ́ni kàlá ń pè.
Ìgbólé ajá là ń pè.
Ìgbólé ajá yẹn, ó kọ olùkọ̀ọ̀kan, ó yàtọ̀.
Àwọn èèyàn tún sọ pé, ah, ewé mi bó ṣe wà ń pàgbó pàgbó tó lágbára ni.
Àwọn tó bá ní wárápá, wọ́n ń lò ó fún tẹ́ ẹ dákọ̀, wọ́n ń lò fún wárápá. Àwọn tó bá ní wárápá, wọ́n ń lò ó fún. Mo ti mọ ewé tẹ̀ ń fún. Nígbà táwa wà lóko, tá a bá fẹ́ ṣàjọ̀dún kórè sùkúù, àfi máa ń kun lé ni. Nígbà tá a rò wọ́n dà lábúlé, á kun ìdúmọ̀ ewé tẹ̀ ń sọ yìí, á wà gún ìdúmọ̀. Tá a bá ti gún ìdúmọ̀, á wà fi kún gbogbo ilé, àjọ̀dún kórè gbogbo ẹ bá wà wá.
Bẹ́ẹ̀ni. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, kò ní ṣí.
Kò ní sí. So blackboard wa, tó bá ti ń ṣá, tí tíṣà bá kọ nǹkan, kò ní máa hàn dáadáa. Àfi tá a bá wá ewé yẹn àti ẹni tá a bá ti kún, á wà fi kún blackboard.
Ewé ìgbòlí ajá àti èédú, bẹ́ẹ̀ ni, tá a bá ti gún.
Ó ti fi ewé tẹ̀ ń wí yẹn, wọ́n ń lò ó.
Pẹ̀lú omi.
Àwọn tó bá ní wárápá, wọ́n máa ń lò ó fún àwọn tó bá ní wárápá. Ó ní bí wọ́n ṣe máa ń ṣe é. Ẹ̀jẹ̀ ajá ni wọ́n máa lò pẹ̀lú ẹ̀.
Àkíkà.
Ẹja fi èwú lẹ̀.
Ó dà, kó tó di pé a máa bọ́ sórí ọ̀rọ̀ òwe yín, àwọn olólùfẹ́ mi máa fẹjọ́ yín sùn o.
Kí ni wọ́n wí o?
Wọ́n ní bàbá olóyin, ah, wọ́n nínú wọn le, wọ́n ní ṣe ni wọ́n máa ń bú àwọn lórí fóònù báwọn bá pè. Ẹlòmíràn ni mo ṣe pé bàbá yẹn tán ní ìsìn ní ṣe ní ń bú mi. Ẹnìkan tiẹ̀ lóun wá bí bóun jí wá pé òun sì ti sọ fún bàbá tẹ́lẹ̀ o, bàbá ló ní kóun wá láago 10 àárọ̀ o, òun dé, òun ò bá wọn, òun wá pè àwọn tó sì ń ṣe gíláàsì ń bẹ̀rẹ̀ ròun lóòótọ́ o. Ó ní ṣùgbọ́n nígbà tí bàbá máa bá òun sọ̀rọ̀ báyìí pẹ̀lú ìjà ni. Ẹ gbọ́, kí ló dé tẹ̀ ń bínú sáwọn olólùfẹ́ mi?
Ẹ ṣe ẹ ṣe ìbéèrè tẹ béèrè, inú mi dùn sí. Ṣe é rí, Ọlọ́run kọ́ bá a fẹ́ mo fẹ́ mo fẹ́, kọ́ bá a kọ́ mo kọ́ mo kọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa tí n bá ti sọ̀rọ̀ lórí oyin pé oyin tẹ bá fẹ́, tẹ bá ní ọ̀sà, ẹ lóyin àti ẹ̀kọ́ o, yóò lọ. Àwọn èèyàn wà á máa pè é pé àwọn ọ̀fẹ́ ìwé kankan o, ẹ ti kọ́ wa bí wọ́n ṣe ń lo oyin, oyin nìkan la fẹ́ àfẹ́wè. Mo wá ní èbó tó ṣe pẹ́ńsù ṣe rìsà àti wípé èèyàn ní gọ́gọ̀gọ̀ kọ́ mọ̀ mọ́ ọkọ̀ ìyá ẹ̀. Ẹ̀yin èèyàn tó bá ti jóyin lẹ̀ ń fẹ́, èmi ti kọ́ yín sẹ́, mo máa ń kọ́ yàn tán. Ẹ lọ supermarket kẹ́ ẹ lọ ra oyin yín bẹ́ẹ̀, ẹ lọ ra oyin yín. Ṣùgbọ́n pé ẹ fẹ́ ra oyin lásán láì ràwé, kò sáyé rẹ̀ ń bí o. Number one. Ṣẹ́gbọ́n number two, ẹ wo ẹ̀yin lólobé so. Mo kọ́ àwọn èèyàn pé ẹ̀yin lólobé so o, bẹ́ ẹ bá mú lọ́wọ́ o, tẹ́ ẹ bá rẹ̀ báyìí o, tẹ́ ẹ bá rẹ̀ o, ẹ̀yìn ó ń ṣiṣẹ́ fún ọfà, ó ń ṣiṣẹ́ pé kí burúkú má ṣẹlẹ̀ sí ni o, kájàlú má ṣẹlẹ̀ o. Mo ti sọ́tàn bẹ́ẹ̀ ṣe máa rẹ́. Àwọn èèyàn máa sọ pé mo sì máa ràwé yín o, kí ní ẹ̀yìn lólobé so ni kẹ́ ẹ kọ́kọ́ wá sọ fún mi ná. Ẹ máa gbọ́ o, ìwé mi ń kọ́ mi ìràwé o. Ẹlòmíràn máa sọ fún mi pé mi nídìí ìwé, síbẹ̀ ti kọ́ wa ní nǹkan lọ́fẹ̀ẹ́. Ẹnìkan wọn ta lọ́fà, ọ wà ní eré Àkòròdú, olóṣèlú ni, ó ti náwó náwó, ó ti pẹran, ó pa gbogbo ẹ̀. Àbúrò tiẹ̀ tó wà lamẹ́ríkà wá pè, ó wá sẹ́ndì fídíò sí i pé àbúrò mi tó ń ṣe yìí, bọ̀dá kan ṣe nǹkan kan lórí
YouTube.
YouTube o, Yorùbá Gidi o, ẹ̀yin náà ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ẹ̀yìn lólobé somi ẹ̀ ṣe ń lò ó. Mo bá òun fọwọ́dù ẹ̀ sí i, lọ́ba ní ewé yìí, ewé tó kẹ́kù lé mi tí mò ń wẹ́ tí ó wà sanko tí ò tí ì ráyè san.
Ló bá lọ já ewé yẹn, ló bá fi ṣe bá a ṣe júwe rẹ̀ yẹn, ó bá lọ rẹ́ sínú ọ̀tí. Láàrin ọ̀sẹ̀ kan, ara ẹ̀ yá. Ó bá pe àbúrò ẹ̀ púpọ̀ lẹ́ ń ṣe ráyè máa tiẹ̀ wo gbogbo rédèrèdè yẹn. Yẹn ni aráyè náà la fi rí tá a fi fún yín. Àbúrò pè mí, ó wá sọ pé bọ̀dá àwọn ò tí ì pè mí. Mo ní bọ̀dá rẹ ò pè mí o. Lòun náà bá tún bẹ̀rẹ̀ ẹjọ́. Mo ní ìwé mi lẹ́ẹ̀rà, òun gángan ò tí ì ríwèé rà o. Ẹni tó sẹ́ndì fídíò sí yàn tẹ́ni ẹ̀ dẹ̀ fi gbádùn òun fún rẹ̀ kò ì ríwèé rà. Èrò dẹ́ pọ̀ wájú mi tí mo dá lóhùn. Ẹ bá mọ́lé àlejò tẹ́ ẹ bá lẹ́ẹ̀kan, kódà lọ́wọ́lọ́wọ́ àlejò jókòó ta. So ẹlòmíì ò ṣetán láti rajà. Ẹlòmíì bá dé bíi sẹ́ńtọ́sọ̀ mi fi òun ṣègùn lẹ́lòmíì, wòlíì lẹ́lòmíì, iṣẹ́ tẹ́lòmíì fẹ́ lọ ṣe fún kọ́sítọ́mà tiẹ̀, àwa jí wá bí yóò wá dá kọ́sítọ́mà tiẹ̀ dúró lé pé ẹ wo màá dá lónìí ìsìn, mò ń lọ lé bàbá olóyin nu. Tọ́ba ti wá dé bí a wá ní bàbá olóyin, mo ti ẹ wò wé, mo ti rà 1979, èmi ò tí ì mọ tó yín 79, 1999 mo bẹ̀rẹ̀ oyin títà. Ẹ ókè, mi ìrántí déètì mọ́. Ẹnìkan wá sọ́dọ̀ mi ní ìsìn, ó wá ń retí, ó ń wojú Ọlọ́run èmi kí n tó fún láṣìírí yẹn. Ẹ̀mí ìmú kankan dání o. Ṣé bí mo ti ràwé yín? Ẹni tó ń bí ọ̀rọ̀ nìyẹn o. Ṣé bí mo ti ràwé yín? Sọ́tún yẹ kí n tó máa tún gbọ́, èmi rò pé mo ti ràwé òun, gbogbo ohun tí n bá ní ìdí kí n máa wà ní. Ìbéèrè tó ń béèrè yìí kì í ṣèwọ lọ fẹ́ lò ọ fẹ́ fi gbowó ni. Ẹnìkan pè mí jọ kan, ó ní bàbá olóyin, ó sá sọ̀rọ̀ kan báyìí báyìí báyìí, ó list èèyàn problem kan, ó lábúrò òun ló ní problem yẹn. Àbúrò ẹ̀ kọ́ ìwọ gangan bí o ṣe ń sọ̀rọ̀ yìí. Mo ní wòlíì ni ọ́. Ó ní mo ní mo fọ́ Ọlọ́run búra, wòlíì ni wọ́n tó ń sọ̀rọ̀ yìí. Iṣẹ́ tó ń ṣe fún kọ́sítọ́mù ẹ̀ ló ń béèrè ló fẹ́ lọ́wọ́ tèmi. Ọba ẹlẹ́pẹ̀ mí ni.
Káì.
Ọba ń dáná èlò náà, mo ní 5,000 àtọ́ ọba ń bọ̀ lọ́ba wá Sátọ̀dì. Nígbà tó máa dé Sátọ̀dì, mò ń dáwọn àlejò kan lọ́wọ́ lóhùn níta. Mo wà bí pẹ̀lú àlejò kan, mo wá sí àlejò yẹn bọ́ ta. Bóun ṣe wá yọ báyìí, ó dẹ̀ wọ aṣọ lace, ó gẹ fìlà, kò wọṣọ àdúrà. Mo ní ẹ̀wọ̀ eléyìí náà mo dúró dè. Àwọn tó wá jókòó ta mi bá sọ wípé ṣé bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ tí ń nìyẹn, àwọn ẹni tó ṣe ń bọ̀, ẹni tó ṣe ẹni kìíní kankan kankan. Mo ní ẹni tó book appointment òun náà fẹ́ rí mi tí mo dúró dèrè. Ẹ wo mọ́tò mi, wọ́n ti bá mi fọ̀, mo ń lọ Abẹ́òkúta bí mo ṣe wà ẹ̀. Ó ní mo dúró dè. Wọ́n bá dà wọ́n ń kọ́, mo ti ń bàtẹ̀ dání lóhùn, ń dẹ̀yìn lónìí lọ́wọ́ ná. Ọ̀gbẹ́ni ẹ wọlé síbí, mo á ti wíńdò yìí, mo á fèsì ẹ̀, mo ní wòlíì ní. Ó ṣọ́ọ̀kì torí kò wọ́sọ àdúrà, ọgẹ fìlà. Mo ní wòlíì ní, ẹ̀yin lẹ́pẹ̀ níjọ́ tọ́ọ̀dẹ̀ níjẹta. Ọwọ́ ẹ̀gbọ́n ni. Ó ní bò mo ṣe mọ̀, mo ní fi òkú lẹ̀, ṣé mo rí yín rí? Ó ní rí òun rí. Mo lẹ́mìí náà sọ pé wòlíì ní ìní fẹ́ kẹ́ ẹ tò láàrin èrò tó fẹ́ rí mi, àwọn kọ́sítọ́mà yín kọ́mọ̀tò rí pẹ́ náà tó wá ń tò lé bàbá olóyin. Mo ní mo fẹ́ lápọ̀nlé yẹn, òun ni mo fi fẹ́ da yín lóhùn o. Bẹ́ẹ̀ ṣe jẹ́ wòlíì, kẹ́ wá jókòó ta àwọn kọ́sítọ́mà tó ń jẹ́ ti yín, kán wá rí tẹ́nà tó tò láàrin èrò.
Wọn jẹ́ wá mọ́.
Wọn ní wájú ẹ̀ mọ́. Mo bá sáré dá lóhùn. Kíní tẹ́ ló ń ṣe àbúrò yín, kù sábúrò yín, ẹ fẹ́ ṣe fún kọ́sítọ́mà ni, ẹ lọ ra kíní kan báyìí kẹ́ ẹ fi ṣe. Ó dẹ̀ tán, ó dẹ̀ dúpẹ́. Ó ní pé mo kàn ṣe sọ pé ìwọ ló pe, ẹ̀yin lẹ pè mí jẹta. Mo ní sọ pé wòlíì ni yín, ó ló ti yàn lé orí fóònù ni, kò dẹ̀ sọ̀rọ̀ gbà tó dé ká pé voice ni mo fi mọ̀. Tó bá jẹ́ pé sọ̀rọ̀ yóò sọ pé ohun yẹn ni mo mọ voice, mo mọ voice tí ẹ bá pè mí rí, tó bá tó padà pè mí, màá mọ̀. Ìdí ni pé mo ṣe boy scout rí, so wọn pé kíni kan ní observation, so voice a máa ń kọ́ ọmọọṣẹ́ wa níbi boy scout. Tẹ́ bá ráfọ́jú, tẹ́ bá kí afọ́jú ní ìsìn good morning, tó bá rí yín ní ọ̀sẹ̀ 2, tẹ́ bá tún pé good morning, yóò sọ orúkọ yín fún ìyá afọ́jú. So táwọn bá ti ní kílẹ̀, Ọlọ́run ní gba ojú kó tó gbé tí. So àmì, so wọ́n mọ̀ bí wọ́n ṣe ṣe.
Nígbà kankan lọ́wọ́ wa.
Àmì. So kíní yẹn bó ṣe bára wọn, ẹlòmíì wòlíì ni, àwa máa sọ pé ẹlòmíì máa list iṣẹ́ bíi mẹ́jọ fún yín, àwa ní kẹ́ ẹ máa bóun solve problem yẹn. Èwo la fẹ́ solve báyìí? Máa ní these problems are too much for me, eléyìí ti pọ̀ jù èmi lọ. Tọ́ bá tún bá mi rojọ́ ń block ẹ ni ṣẹ́gẹ́tì mi. So màá kà sọ ni pé báyìí o, ẹlòmíì ò fóòtọ́, ẹlòmíì tó bá list nǹkan tó bá sọ pé mi ò mọ̀, yóò máa bínú. Ṣé kí n sọ tí n bá mọ̀ kí n pé mo mọ̀ ni? Ẹ sọ pé nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, Ẹlòmíì máa sọ pé tá à ń lò fà màá ló ti wà ní ìwé tí mo ṣe. Ìyàwó mi sá kúrò ní láti jẹta, màá ń lọ fẹjọ́ sùn family rẹ̀, yóò máa bínú. Family ẹ̀ lọ́ fẹjọ́ sùn nítorí pé kíyàwó ẹ̀ mọ́ bàá sá lọ. Mo ṣe àdódùn sínú ìwé yìí, wọ́n bá fi dóyàwó rẹ̀ kò ní dókò mí mọ́. Yes, ẹgbọ́ ẹgbọ́, ìwọ tọkọ rẹ̀ sá kúrò nílé tó ń lọ mu tíìkì, ewé kan bẹ táwọn tó ń ta bí apalọ tí wọ́n bẹ fọ kọ́ọ̀pù, tẹ́ ẹ bá lọ mu tí ń bẹ̀, olúwa ọ̀dọ́ lọtí ni.
Káì.
Mo fi Ọlọ́run búra, ewé ẹyọ kan ni.
Tán bá fi fọ kọ́ọ̀pù fún yàn, tán bá bá ọdọ tí inú ẹ̀.
Tí wọ́n bẹ Tí wọ́n dọ̀tí inú ẹ̀.
Igbe.
Ẹ tẹ́ ẹ bá délé ọlọ́tí, mo tún sàṣírí mi fún inú. Tẹ́ ẹ bá délé ọlọ́tí nìsín, tó bá jẹ́ pé ẹ bá débẹ̀, tẹ́ ẹ mú dàrẹ́tì báyìí, ọlọ́tí máa yé tì yín, torí kò ní fẹ́ gbogbo yẹn máa kọ́pì yín. Tẹ́ ẹ bá lẹ́ ń lo sọ, ọlọ́tí ò ní like yín. Ọlọ́tí fẹ́ kẹ́ ẹ máa lo kọ́ọ̀pù òun, so that mi àṣẹ lọ fọ kọ́ọ̀pù yẹn, omi díẹ̀ díẹ̀ tó bá ṣẹ́kù nínú kọ́ọ̀pù yẹn kọ́ wà nínú kọ́ọ̀pù wọn máa dáàdì ṣe máa ń bù omi títí wà nínú ẹ o. Tẹ́ ẹ bẹ́ẹ̀ mú báyìí, ẹ padà wá lọ́la. Tí ẹ bá ń gbé Ṣàngó Ọ̀tà, ẹ olú ẹ lọ máa mu tí ń Bàrígà ni.
Káì.
Mo fi Ọlọ́run búra, ewé ẹyọ kan dẹ̀ Ó dọ̀pù kẹ̀, ebóòrù náà ni ọmọ wọlé, olú ọmọdé lóru lóru ni.
Kò tiẹ̀ ní roto dop.
Tí a bá obìnrin ọ̀gbọ́dọ̀ tún fi omi òbò fọ́, omi ògbọ́dọ̀ fi ṣe pepper soup fún èèyàn.
Bí ẹ̀ báyìí Bí ẹ̀ báyìí ṣe sì jẹ́.
sọ̀rọ̀. Tọ́ba ṣe sì jẹ́, kò ní mọ̀ náà lé ẹ̀ mọ́, wọ́n máa fi gbàlẹ̀ jí. Máa lọ lé bàbá kẹ́ni, mo ní kó máa lọ, gbogbo èèyàn ti lọ tán, ẹ wá gbà mí lọ́wọ́ olórí burúkú. Ó di olórí burúkú nìyẹn.
Àwọn náà ìsọdà bẹ́ẹ̀.
Àwọn náà dẹ̀ sọ, ẹ bá sọ ní olórí burúkú ní fi kọ́pù ni. Tí wọ́n bẹ̀ fomi abẹ́, tí wọ́n bá fi kẹ́ni kan kún, tí wọ́n fi kẹ́ni kan kún, tí wọ́n bẹ̀ fi ṣe pepper soup, tólú ẹ̀ bá fi lọ jẹ́.
Ó sì jẹ náà.
Ó sì jẹ́, ọlọ́mọdé sì jẹ́. Àní mo lọ lé olóúnjẹ kan lẹ́kọ̀ọ́, ọ̀rẹ́ mi kan ló gbé mi lọ, wọ́n ń fa bọ́m̀bẹ̀ ni o. Ṣé ẹ̀ tí ì gbọ́ rí ni?
Ẹ ń fẹ́ jẹun ní òfò bọ́ fún rẹ̀.
Wàlẹ́ fara ilẹ̀ fà bọ́ ẹ lọ ẹ lọ.
Wàhálà.
Ẹ gbọ́ rí ni? Ṣé ẹ gbọ́ rí? Ẹlòmíì ò lè báyàwó ẹ̀ ewédú lé, kò lè báyàwó ẹ̀ tó ẹ̀fọ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá dé lóúnjẹ, èrò pọ̀ ni o. So tẹ́ bá ń kánjú, àwọn ọmọ tí ń fa bọ́ náà wà o. Bẹ́ẹ̀ ńgbà bá ń kánjú, ẹ wà dúró tí a ti ń jẹ lọ. Daddy, tẹ́ bá ti jẹun tán, ẹ fún mi lábọ̀ yín o. Ẹ lẹ́wàá gba kẹ̀kẹ́ tó sẹ́, ẹ wà ẹ lọ fa bọ́ fúnra yín ni.
Kó lè yá.
Ẹ kó lè yá náà ni. So ńgbà bá ń jẹrú yẹn, olú òní lọ lé bọ̀rọ̀. So tá a bá wọn sọ àwọn nǹkan kéékèèké, ẹlòmíì ká máa sọ pé ẹ lọ méwédú kẹgbọ́n mọ́ṣẹ́ o fún tajà, wọ́n ti gbọ́ o. Wọ́n á tún máa bẹ̀rẹ̀, ṣé tútù là á lò àbí gbígbẹ? Bá ní ìwé ìwé lẹ́ra lọ́wọ́ wa. Èmi ò ra ìwé kankan o, mi ò ra ìwé kankan, ebe ti kọ́ wa. So èmi advice wọn, ẹ máa ra ìwé mi. Ẹ tí ò bá ra ìwé mi kò ní àǹfààní àti máa béèrè nǹkan púpọ̀ lọ́wọ́ mi.
Ẹnìkan tiẹ̀ wá pẹ̀lú business mind pé, ah, bàbá olóyin tó bá tiẹ̀ lẹ́ta oyin fóun in large quantity, kóun ó mọ̀ tún ta lórílẹ̀‐èdè ibi tóun wà. Pé ṣùgbọ́n òun pé bàbá.
Ẹ ṣe Kò síbi tá a ti fẹ́ rí large quantities. Ìdí ni pé Boko Haram wà ń ta, òru náà máa ń kó oyin, kò sẹ́ni tó lè lọ kó oyin lálẹ́ báyìí. Tẹ́ ẹ bá lọ sóko oyin, pò ń fẹ́ lọ kó oyin lóru, ẹni tó lọ lọ́sàn-án gan yóò ka Psalm 23 kò tó lọ. Ń kó oyin ọ̀sán, à ń kó oyin lọ́sàn-án, alẹ́ là ń kó oyin. So ẹ bá fẹ́ lọ kó oyin lóru lásìkò tí wọ́n ń pààyàn kí, so oyin tá a lè rí lásìkò yìí kò pọ̀. Kódà àwọn ibi tá a ti ń ròyìn púpọ̀ láyé jọ̀hún, gbogbo bẹ̀ làwọn boko boko ti gbà. So kò sí oyin. Ìwọ̀nba tá a ní, àwa máa sọ pé àwọn tó bá ràwé wa, torí pé iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wa, kò sí ìwé tá a ṣe tí ò ní iṣẹ́ 10 tó jẹ́ pé oyin lẹ gbọ́dọ̀ lò fún. So tí ẹ bá wá fẹ́ ròyìn yẹn, a gbọ́dọ̀ mi sọ pé ẹni tó ti ràwé tó fẹ́ ròyìn la tà fún, torí pé tẹ́ ẹ bá kàdé tẹ́ mo fẹ́ ròyìn o, iṣẹ́ tí wọ́n pa mo fẹ́ lọ fi ṣe eléyìí, oyin lásán mo fẹ́, mi ì fẹ́ wè, oyin lásán mo fẹ́, mi ì fẹ́ wè.
Kò ní tó.
A lè ròyìn tàfẹ́ tó ràwé. Mo ti ṣe rí ni lọ́dún kan tó jẹ́ pé abántọ̀ yà ń tọ̀ yín gbà táwọn kan wá padà dé, a fẹ́ ròyìn o àti ìwé lábàánú àkóso yín ńlẹ̀, ìwé ló wà lẹ̀. Wọ́n kẹ́lẹ́ àwọn òfin ṣiṣẹ́ inú ẹ̀, ebe náà sọ pé wọ́n gbọ́dọ̀ lo original tí ń dẹ̀ náà jẹ́ recommend fún bí wọ́n ṣe ń bínú lọ nìyẹn. Bá a ṣe àfikẹ́kọ̀ọ́ nù pé tó o bá ti ra ìwé wa, Ó lè ròyìn.
Ìwé lóyìn subscribe fún yín.
Ìwé la ẹ gbọ́, ẹ lè lọ lé olóúnjẹ ní ìsìnkà pé ọyẹ fún mi lóògùn fe 6, mo fẹ́ ṣe bí ọmọ olówó, ègúnfe 6. Tí wọ́n bá lókèlè nǹkan, ẹ fún mi fùfú kan, olóúnjẹ owó ìbáyìí, wọ́n ní méjì ló wà nílé, because ó pè olóúnjẹ kọ́ta pọ̀nmọ́ kan, ẹran kan, kẹ́ẹ̀jẹ̀ bá 6, kẹ́ẹ̀jẹ̀ bá 8, orí bí wọ́n ti ń rówó nù. Ṣùgbọ́n kẹ́ ẹ wá pé mo fẹ́ jògúnfe 6, mo fẹ́ jògún 4, àwọn ọmọ olóúnjẹ lè máa pọ́n yín lé o. Iye olóúnjẹ ò ní pọ́n yín lé, iye olóúnjẹ ọ̀fọ̀ lẹ́ran báyìí ni, torí pé ẹ ṣe lóore. Ṣùgbọ́n tẹ́yìn kábàlì tó ní ẹ fún mi lẹ́fà ẹ̀bà 6, ẹ fi pàmò kan ẹran kan sí ọ, ẹran hùn ṣe ẹran hùn tí ò ní fẹ́ràn sí i, Fúnra yìí olóúnjẹ náà bomi fẹ́ nìyẹn tó ti jèrè lára ẹni yẹn. Ṣùgbọ́n ológunfe kò ṣeré lórí ògúnfe. Ẹbí àti máa ń ta jẹ lérè. Orí ìwé gangan tá ẹ bá ń gbọ́ bàbá olóyin, ibi tí mo ti rówó mi, orí ìwé mo ti ń rówó. Wọ́n dá mi dúró lọ express ìjọ kan, ọlọ́pàá kan dá mi dúró nígbà mẹ́sẹ̀ ra pàjẹ́rò mi. Wọ́n bá wo ìwé, wọ́n bá ní iṣẹ́ kí mò ń ṣe. Mo ní mò ń ta oyin. Ah, olóyin ni mò ń tà tí mo fi ra pàjẹ́rò. Wọ́n ní park way. Wọ́n ní àwọn tó náà ń ta oyin. Ah, wọ́n ní èèyàn máa ta oyin lásán. Ó lówó ṣọ́ọ̀bù ìyàwó nǹkan expire, òun ò rówó san fún, kò ṣeré lórí oyin, ìwọ́n wà pọ̀ tó oyin. Mo wá rẹ́rìn, mo ní tọ́sẹ̀lẹ̀ ń pè mí ọ̀ta oyin lásán, èmi máa ń ṣe ìwé iṣẹ́ tó yin ń ṣe. Ó dẹ́ pọ̀ wá ní ìwé ń dà, má kó ìwé jáde. Ah, mo ní ìwé báyìí èmi mo ṣe, ìwé báyìí èmi mo ṣe, mo kó ó wo fọ́tò mi ń bẹ̀, gbogbo òwe mi pátá lọ́rọ̀ àjọ yẹn. Ló bá ní ah, létà ó ṣiṣẹ́ inú ẹ̀ o, ọ̀gá ni ní ìsìn.
Ó ti dọ̀gá ń diṣẹ́ ọlọ́pàá.
Ọ̀dọ̀ ọ̀gá ní iṣẹ́ ọlọ́pàá ní ìsìn, bẹ́ẹ̀ ni.
Ó dà ẹ bàbá ẹ, torí àwọn míì tí ò tí ì wo ètò eré, bóyá ṣe ń wò fúngbà àkọ́kọ́, màá fẹ́ kẹ́ farabalẹ̀ bá mi pe fóònù nọ́mbà yín. Màá sì fẹ́ kẹ́ ẹ má bá mi fi ìfẹ́ àti sùúrù dá àwọn olólùfẹ́ mi lóhùn, torí ọwọ́ tèmi fi ń mú wọn nù.
Customer ẹ lóhùn. Ẹ kí wọ́n máa ra ìwé mi. Sẹ́ẹ̀rí gbogbo ètò tèmi bá ti sọ pé káwọn èèyàn máa béèrè ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo ẹnìkan, ó ní tolómi àgbọn yẹn o, ẹ wá sọ fún mi, mo sì máa ràwé yín tó bá yá o. Sẹ́yìn gbọ́dọ̀ Ẹnìkan ní inú ìwé tẹ́ ẹ polówó wípé téèyàn bá sanra jù tó wà ní African Power Part 3, ó wá ní mo sì máa ràwé yín o.
Tó bá yá.
Sẹ́ẹ̀rí téèyàn bá sanra jù, kẹ́ ẹ wá kọ́kọ́ kọ́ mi yẹn ná, tẹ́ ẹ bá ti wá kọ́ mi tán, ń wà ràwé yín o. Ẹ bá mi dárú ẹni bẹ́ẹ̀ lóhùn. Ẹ bá mi, ẹ̀yin tó bá jẹ́ ẹ̀yin lèmi, ẹ bá mi dá lóhùn.
Ẹ kó lọ ràwé náà.
Kó ràwé o.
Àlàyé tí wà náà wé.
Irọ́ o, ọfẹ́ kẹ́ ẹ kọ́kọ́ kọ́ òun ná. Ẹni ẹ dádì, a máa ń wo program yìí o, Yorùbá Gidi la máa ń wò. Ẹni tó ṣẹlẹ̀ ní wípé ẹ ọkọ mi ò tiẹ̀ wá gbélé mọ́ láti bí ọ̀sẹ̀ 2. Ẹ mo tún wá lọ́ ọmọ kan, ó ti wọ 40 kọ̀ lọ́kọ. Ẹ kò tí ì tàn síbẹ̀ o. Àbúrò dádì mi ẹsẹ̀ wa ń dùn. Ẹ má bínú pẹ́jọ́ mi pọ̀ o. Náà tá pẹ́kẹ́ àwọn ó pè àlálẹ́ nìyẹn o. Tẹ́ ẹ bá tún fẹ́ gbọ́, ẹ tí wàá gbọ́. Ẹ̀yin ilé dádì wa kan, wọ́n wá lọ da oògùn bẹ́ẹ̀, bó o láti ṣe sórí ìyẹn. Ẹ má bínú pọ́rọ̀ mi pọ̀ o.
Ìṣẹ́jú 2 péré lóde nìkẹ́ fáwọn.
Ó ní ẹ fún ìṣẹ́jú 2.
Bí aago 10 alẹ́ lè ti lu, ẹ̀yìn ti fẹ́ sùn.
11 ní 11 Alẹ́ olùmí tó after 12 fúngbà mi.
tẹ́ ti ṣe wàhálà látàárọ̀.
Ẹ má bínú o, ẹ má pọ̀ sálẹ̀ o. Sẹ́ẹ̀dì mo tún wá fẹ́ sọ kínní kan mi ta ti ń tajà, ìyá kàmọ́ kan wá wà bẹ́ẹ̀ báyìí, ọmọ ń tà jù mí lọ. Ní tó ṣẹlẹ̀ ní pé kí n má parọ́ fún yín, olóko ń ta tí mò ń ta, ṣùgbọ́n ńgbà tá a wá wá ṣọ́ọ̀bù tá a rí làwọn náà wá ní ká gba ṣọ́ọ̀bù ní pé ojú ọ̀run tẹ́ yẹ fò kínní kan kò tí ì tà síbẹ̀. Bàbá, ẹ má bínú, ọ̀rọ̀ mi ọ̀pọ̀ láńlọ́ọ̀dù wa, ọ̀rọ̀ ẹ̀ ni mo fẹ́ sọ fún yín. Ọwọ́ tó ń léyàwó mi kì í ẹ wò, ẹ wà á kà máa wò tẹ́yìn bá lè sí pọ́blẹ́mù lẹ̀ báyìí, máa kà wọ́n pé ewé lẹ́fẹ̀ẹ́ kí n kọ́kọ́ sọ́ọ̀fù nígbà tó bá wá bí màá ewé lẹ́fẹ̀ẹ́ kí n kọ́kọ́ sọ́ọ̀fù náà lé bí ẹ̀sìn jẹ́ lànà.
Ó dà bàbá, ẹ bá wa ṣe àfihàn àwọn ìwé yẹn, ká ṣe ìpolongo fún ìwé.
Ṣe rí ìwé yìí? Ṣe rí ìwé yìí bó ṣe kéré yìí, bó ṣe kéré yìí?
Agbára ìwòsàn yín.
Agbára ìwòsàn yìí.
Healing power of honey. Okay.
Sẹ́ẹ̀rí tẹ́jẹ̀ bá ń gbẹ lára èèyàn, kí wọ́n lo blood tonic oríṣiríṣi fún un tí ò ṣiṣẹ́, blood tonic wọ́n máa ń lò fẹ́ lómi o, táwọn àgbà bá ń mú jẹ rẹ̀ wà lẹ́tàlẹ̀. Ewé kan bẹ́lẹ̀ Yorùbá tí wọ́n bá fi ṣe bíi tí ìfẹ́ nìyẹn, mo fi Ọlọ́run búra, ó wà ní tó tàwé yìí. Tẹ́lẹ̀ mi bá dẹ̀ fẹ́ yàwó tó pẹ́ títí tí kíní rẹ̀ ọ̀dọ́ mọ́ bó ti kó infection rí ni, oògùn ẹ̀ wà níbí, ntẹ́ ṣe bàrà, ntẹ́ fi kún bàrà, ó wà ní òwe yìí, agbára ìwòsàn yìí.
Àwọn kan máa ń complain pé bí ìyàwó àwọn bá wà ní oyún, ara ẹ̀ lè dédé máa gbóná lásìkò tára ẹ̀ bá ń gbóná, lóyún ò bá bàjẹ́. Èwo tún nìyẹn?
Inú gbígbóná nìyẹn. Ó wà níbí, ilé ìpawọ̀ fọ́ ni.
N tí ó lò fún wà níbí pẹ̀lú yín.
Ó wà Lágbára Ọlọ́run. Àwọn míì ń bẹ tó jẹ́ pé bí wọ́n ṣe ń lo ẹyin àparò, bẹ́ẹ̀ lẹ̀ ṣe ń lo ẹyin àparò àti mòríngà. Wọ́n ń pè igi kan ní mòríngà oleifera.
Ọ̀nà àbáyọ fún ìṣòro ẹ̀dá lélẹ̀.
Ó nànà àbáyọ sí ìṣòro ẹ̀dá. Solution to human problems. Bí wọ́n ṣe ń lo mòríngà oleifera, ó wà níbẹ̀. Ó wà níbẹ̀.
Aloe, okay, aloe vera àbí?
Mòríngà aloe Alifera, alifera lélẹ̀.
Aloe vera. Aloe vera.
Bẹ́ẹ̀ ni, moringa aloe vera, aloe vera.
Aloe vera.
Bẹ́ẹ̀ ni, aloe vera míì tún wà lọ́tọ̀ bẹ́ẹ̀, moringa alifora lélẹ̀, aloe vera lélẹ̀. So ó wà níbẹ̀. Eléyìí, àwọn tó bá ní fibroid Tí fibroid wọn ò bá tí ì pẹ́ o, tọ́jẹ́ pé ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni, bí wọ́n ṣe lè kí ọ̀rẹ́ wà bí.
Ó ní as a medicine.
As a Ó ní as a medicine.
Okay.
Wà láìtàláì ní ẹ̀ bá lò ó sì ṣiṣẹ́ lọ, iṣẹ́ 70 lọ́wọ́ bẹ̀, bí wọ́n ṣe ń lo oyin ọ̀nà 70 téèyàn gbà lo oyin.
70 Ways téèyàn lè fi lo oyin.
70 ways of using honey ó wà bẹ́ẹ̀. Wàláì, honey as a medicine. Eléyìí náà ń pè ní African Power Part One. Igbó lọ́sàn wà, ọmọ aráyé ló máa ń lànà lọ́ọ́ bá. Tí èèyàn bá ń ṣiṣẹ́ tí gbogbo nǹkan ò jọ, béèyàn ṣe lè lu èpo ọsàn, ọsàn tá a máa ń mu yẹn, wàhálà tí èèyàn bá lò, ibikíbi tó bá wà, wọ́n máa wá wá ni. Yes, ó wà bí agbára èèyàn dúdú, ₦5,000 ni.
Agbára
Àwọn tí mo kọ́ dákọ̀ lẹ́ẹ̀kan, àwọn ilé 3,000 ni wọ́n. Eléyìí ọ̀nà sí medicine, 5,000.
₦5,000.
5,000. Eléyìí náà ₦5,000. Ṣùgbọ́n eléyìí African Power Part Two, ẹni bá sóògùn tó gùn kì í jẹ́ fún ẹlòmíì tí wọ́n bá sí gbẹ́rẹ́ fún kò ní ṣiṣẹ́. Gbogbo tí wọ́n bá ṣe fún láyé kì í ṣiṣẹ́ fún, yóò máa complain. Agbára èèyàn dúdú apá kejì tẹ́ ẹ bá rà, ó wà nbẹ. Tẹ́ ẹ ṣe nǹkan kékeré ni ó wà nbẹ, kò náyìn ₦200. Tóògùn ìbá ṣiṣẹ́ fún yàn pẹ̀lẹ́ kóràwé African Power Part Two ó wà nbẹ tó dájú ni, ó dájú. Àwọn sẹ́mi náà tó wà nbẹ o, tí wọ́n bá da oògùn sórí àga fún yàgbẹ́ táyàn lọ fà, bí ó ṣe borí ẹ̀ tó fi ṣẹ́gun ẹ̀, ó wà nínú ìwé yìí. Eléyìí wá ní paríparí, ò ti di 20,000 báyìí tiẹ̀. African Power Part Three, 20,000 ni. Ọmọ tó ẹ bá lọ́mọ tó ń mu gbó, tó ń mu gbaná, tó ń mu sìgá, tó ń mu gbogbo ẹ kí wọ́n fẹ́ fún bàbá ló kọ burúkú, ó wà bí agbára èèyàn dúdú apá kẹta, ₦20,000 ni. Àwọn tó bá jẹ́ wòlíì tó jẹ́ àfà tí wọ́n fẹ́ olúgbòhùn, ó wà ń bẹ̀. Dẹ̀ táwọn olóyè burúkú kan bá wáyàn wálé, wọn ní báyàn. Yes, tó wọ́n bá ṣe tí wọ́n bá wálé yàn, ilé àlàpà ni wọ́n máa bá pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run. Iṣẹ́ kan bẹ́ẹ̀ ń bì, orí èrè ni wọ́n fi ń ṣe ọṣẹ. Ibi tẹ́rẹ̀ bá jókòó síbẹ̀ ló ń jèrè ń béèrè, torí bí ọká bá jókòó sínú ìjọ ọká ń bọ́ká. Orí èrè àti kinní kan tí ọ̀nà yẹn ₦200 lálò, èèyàn gún mọ́ṣẹ́ ó lọ́jọ́ tá a fi ń wẹ̀ wà láìtàláì, èèyàn ó jókòó oúnjẹ rẹ̀ ọmọ abá ni àrìnkànjá bàtà. Orí èrè ní kẹ́ ẹ wá, ẹ má wòrí olórí kí bẹ́ẹ̀ wórí olórí olórí ní problem. Ṣùgbọ́n orí èrè ọlọ́pàá ó lè mọ ẹ̀fọ́ orí èrè, orí ẹranko ni. Bó o bá ṣe máa lò wàlẹ́ òní dáàmú tó fi máa rówó, ó dájú ni, confam. Gbogbo àtọ́ ọ̀rọ̀ àyàn sọ pé àbá ìṣẹ̀lẹ̀ ṣe inú ìwé ẹlòmíì ò tiẹ̀ tí ì ṣiṣẹ́, ó kàkà content ẹ̀ inú ah wọ́n á ti mọ̀. Tí ìwé mi ò bá máa tà mí ò ní máa ṣe ìwé. A ṣe part one, a ṣe part two, part three, ká tó ṣèyìn a ti ṣe mẹ́ta sẹ́yìn. Tí n bá tún release ìwé lọ́la báyìí, àwọn èèyàn rà, torí pé kíwèé tó jáde láti February ọdún tó lọ ní ti ń sanwó lẹ̀. Ìgbà tẹ́mi tiẹ̀ sọ pé mi tiẹ̀ fẹ́ ṣèwé mọ́ bẹ́ẹ̀, máa ka yẹn tó ti sanwó lẹ̀, wọ́n lé ní 100. Mo ní 10,000 la fẹ́ tà, wọ́n láwọn ó san, wọ́n lè sanwó lẹ̀ in advance. Mo àwọn pé sáwà dáwó padà fún ilé mi àti dáwó padà kan problem bẹ́ẹ̀ tí yìí tẹ́ fún mi, àpẹẹrẹ tẹ́ fún mi, tẹ́ wá ń sanwó lẹ̀. Mo ní ìwé kan, exercise book tí mo kọ́kọ́ sí pé àwọn tó ń sanwó African Papa three tí wọ́n ń sanwó lẹ̀, ó lé ní 100 people tá a ti kọ́kọ́ wọ́n lẹ̀. Mú ẹja release, mo fi release in December ní eléyìí, ní November 26 la release, 27 November 27 la ṣe lé ní 2023, tó dájú, tested and confirmed gbogbo iṣẹ́
Ẹ bá ń farabalẹ̀ pé fóònù nọ́mbà yín.
Ẹni bá fẹ́ wá bá wa sọ̀rọ̀, nọ́mbà méjì ni mo ní.
Ti WhatsApp àti
Ti WhatsApp. Ẹ lè pè mí náà sórí fóònù, ṣùgbọ́n mo máa ń sọ fáwọn èèyàn pé mi ì lè dálejò dúró báyìí kí n wá máa gba call ní tó bí àwọn kan nínú nìyẹn o. Send your message on WhatsApp. Wọ́n bá gbá pátápá, wọ́n bá máa bínú. Wọ́n tó bá sẹ̀yìn kọ̀, ìyá kan wà bí lánàá, ó rí kọ́ tó ń wọlé, inú wa bí ìyá yẹn ó ṣe báyìí. Bẹ́ẹ̀ náà ṣe máa ṣe ń lé nìyẹn. Nígbà tí n bá ń gba call tí wọ́n sọ pé ẹ má bínú, mọ̀ ń bọ̀ o, ẹ ló ẹ kí lẹ fẹ́, a fẹ́ ròyìn, a fẹ́ ràwé, ẹ lọ ní nọ́mbà 4 àlókò láwùsì ní Mushin, madam. Ẹlòmíràn tó pè padà, ẹni tẹ́ ẹ dá lò ní ìsìn, òun ló sọ pé eré àsùúrù lè ló ń gbé o, ẹ fún ládẹ́sì Mushin ní ọba tó pè ẹ. Àwa tá a bá wà ní eré òye Èbúté Mẹ́ta ń kọ́, màá ní ẹ lọ sí Mushin tàbí ká ẹ lọ Bàrígà, ẹ fún ládẹ́sì Bàrígà. A tún wọn pé ṣáìsì Lagos Island ní ṣáìsì Lagos Island, ó yẹ kẹ́ ẹ wà Lagos Island o, ó yẹ ká Èbúté Mẹ́ta ló lòun wá o, ó ti sọ pé ẹ kẹ́ ẹ wà Lagos, àlejò dẹ̀rẹ̀ lálejò rẹ o. Sọ wájú àlejò ẹ máa dá nǹkan bẹ́ẹ̀ bá ti ń fi fóònù bẹ́ẹ̀ kọ́ mi ó tún dúró, bẹ́ẹ̀ bá tún fi lẹ̀ báyìí, ó lè jẹ́jọ́ ọmọ ẹ̀sìn sí program tán kémi tó wá sọ́fíìsì kọ́ọ̀lù ọ̀ máa dún. Ṣé tí kò bá wá ń dún yẹn, ẹ̀yin tẹ́ ẹ jókòó sẹ́ máa láìkẹ́ níṣẹ́jú àlejò sígbà tí kọ́ọ̀nù dúnlẹ̀ kan ẹ̀kọ́ tiẹ̀ ẹ̀ mọ̀ ikọ̀ tẹ́ ǹkọ́ tì látẹ̀ kan Kọ́ máa pè, ó máa pè, "Hello, ṣé àbọ̀ olóyin a ní ká béèrè nǹkan ni o, àbọ̀ olóyin, ṣé ká ṣe kínní kan, ẹ̀ẹ̀kan kankan kínní kan?" Àwọn tó ń fa ìbínú fáwọn ẹnu.
So ó tẹ́ yín lọ́rùn kí wọ́n send WhatsApp message?
080.
Ẹ dúró de bàbá, bàbá ń bọ̀, ẹ dúró de wọ́n, ẹ kàn send WhatsApp message.
Ó pè.
Ẹ pè nọ́mbà yẹn.
08054749455. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí: 08054749455. Àwọn kan tún máa sọ wípé problem táwọn ní, àwọn gbà pé ẹ lè sọ́ọ̀fù ẹ̀ nígbà má lágbára mi ọ̀ka ní bàbá máa bínú. Kí lẹ wá ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì sí? Ṣé tí bàbá ṣe kí n sọ pé mo mọ̀?
Wọn àfẹ́ kẹ́ ẹ sòótọ́ nù, wọ́n fẹ́ kẹ́ ẹ máa parọ́ fáwọn.
Nígbà tí a bá sọ pé nǹkan kan ti ń ṣe yín láti bí ọdún báyìí, ok, ẹ̀wẹ̀ tó wọ 55 tí ò rí period ẹ̀ mọ́, tó wá ní kí ló ń lélò tó ń fi fẹ́ bímọ, agbára mi ò ká yẹn mọ́ o. Lẹ́yìn bá máa sọ pé àbí kí n ṣe bàbá olóyin tó ń sọ̀rọ̀ tó ń sọ pé ṣàṣàlàṣẹ tó wọ ọmọ rẹ ni màmá wọ ọ báyìí. Ẹlòmíì ọ máa sọ̀rọ̀ kan.
Ẹ ti ń fi yín wé Ọlọ́run nù.
Mi dẹ̀ sọ lọ́hùn o, mo máa tún sọ pé tá ń tọ́ lọ́ọ̀ ni o. Ẹlòmíì máa béèrè question nísìn, girlfriend mẹ́jọ ni mo ní báyìí, mo wá wò pé èwo ni kí n fẹ́ nínú wọn. Èmi yìí wo sẹ́ o, èyí tọ́kàn ẹ bá fẹ́ nínú wọn ní Kó o pick o.
ní o pick o.
Wọ́n á máa sọ pé kò yẹ ká ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, ó yẹ ká ẹ sọ fún mi pé Fatima lẹ kí n fẹ́ àbí Kúdí ni. Màá block ẹ̀ dànù tèmi ni, torí gbà mo sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ. Ẹlẹ́mi àníkẹ́ fún ládẹ́sì Bàrígà ẹ fún ẹbẹ àdẹ́sì Mushin ẹ fún Yànnà Pàjá a sì ń bẹ́ o, Mushin, Bàrígà, Ègbè láwa o. Lẹ́nu mi ò máa sọ pé yọ̀bà tó sẹ́ni mẹ́sẹ̀ padà pé ẹni tó wá ṣẹlẹ̀ ní pé ṣé wọ́n lè bá mi móyin wálé láàárọ̀ ọ̀la? Àádẹ́ẹ̀dẹ́ ló ń pẹ́ a kì í we bill oyin, à ń kó yin ránṣẹ́ o. Ẹni tó bá fẹ́ ra oyin yóò lọ́dọ̀ alágbàtà wa ni o, pẹ̀lú ìwé ládẹ́ ń ta o. Ẹ ṣe lè máa sọ̀rọ̀ báyìí. Oyin, ẹ lọ supermarket, oyin wà supermarket, àtúntò yín pọ̀, èmi ni kò lè satisfy gbogbo olóyin. Àwọn ẹgbẹ́ ẹ̀kọ́ ẹ̀kẹ́ máa sọ̀rọ̀ báyìí, ẹ tẹ sọ̀rọ̀ bí ẹni tó ń ṣe customer care tó ń ṣe kíní kan. Omi ń bẹ tó bá sanwó ìwé tá àti ìrà láti ẹ wò yá kan tó bá ń lẹ̀ kan aláti rè wọlé dìsìn. Ẹlẹ́mìí sọ pé a sọ fẹ́ lóun pé tá a bá ti rà láti o, lẹ́sẹ̀kẹsẹ̀ a send ìwé o. Bẹ́ẹ̀ nígbà tá a bá rà láti, a sáà ní sọ pé a fagídí send ìwé sí yín. Ẹlẹ́mìí tó bá sanwó ní ìsìnkú pé ìṣẹ́jú 10 yóò ti máa pè é, mo ti sanwó mani, how many minutes ago, 10 minutes ago. Alert wọn wọlé báwọn o. Alert máa lo 30 minutes, alert a máa lo one hour. Èmi gan transfer látara mi síra mi fún another bank rí. Jọ́ kẹta ni mo tó rí alert. Ẹlòmíràn bá máa bínú, ntọ́ ń fà bínú àwọn kan nìyẹn. Tẹlifóònù nọ́mbà mi lẹ́ẹ̀kan sí, àmọ́ WhatsApp ní kí wọ́n máa ṣe 08054749455.
Ẹ ṣeun bàbá olóyin, bàbá táńtọ́ lọ́hùn. Ọlákúnlé Fásùgbà ló kọ mi o. Ìkànnì Yorùbá Gidi TV lẹ ti ń wò látẹ̀kan. Ẹ ṣeun fúnfẹ́ tẹ̀ ní sí wa.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó Mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, Pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi